Lówe lówe lọ́ra gidi ló, ọlọ́gbọ́n ló lè jó. Ọmọ rẹ ló máa díyẹ o.
Ẹwà èdè Yorùbá
Níbi ká gbàṣà Yorùbá lárugẹ.
Ẹwà èdè Yorùbá dòde.
Àlọ́ lóríṣiríṣi.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ìṣítí tòun tọ̀rọ̀ ìyànjú.
Ẹwà èdè Yorùbá dòde.
Ìṣẹ̀ṣe àtàṣà wa.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ àṣà yìí o.
Ẹwà èdè Yorùbá dòde.
Àgbéga àṣà Yorùbá o.
Ẹwà èdè Yorùbá dòde.
Yorùbá nìlú lórí ìkànnì náà ni.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ìṣítí lóríṣiríṣi.
Ẹwà èdè Yorùbá dòde.
Òwe lóríṣiríṣi o.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ọmọlúwàbí.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣàyàn èdè Yorùbá gangan.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣàyàn ọ̀rọ̀ ìṣítí o.
Ẹwà èdè Yorùbá dòde.
Olúwafẹ́mi ló gbé Yorùbá lárugẹ.
Ẹwà èdè Yorùbá dòde.
Àṣà wa gbígbé lárugẹ ni.
Ẹwà èdè Yorùbá dòde.
Ẹwà àṣà, ẹwà èdè Yorùbá.
Ẹwà èdè Yorùbá dòde.
Ẹ kú lẹ́nu léyìí.
Ẹwà àṣà, ẹwà èdè Yorùbá.
Ẹwà èdè Yorùbá dòde.
Ará
Mo kí gbogbo ẹ̀ lólùfẹ́ ètò yìí pátápátá, ẹ káàbọ̀ sórí ètò tòní.
Olúwafẹ́mi rọ máa kàn bí.
Ẹwà èdè Yorùbá dòde.
Olúfẹ́mi ọmọ
Ẹ káàbọ̀ sí abala ẹwà èdè Yorùbá, ẹwà ìdílé Yorùbá.
Olúpàkó àkókò, olúpàkó àwòrán.
Mo kí gbogbo èèyàn lólùfẹ́ ètò yìí pátápátá, mo kí yín pé ẹ kú dédé àkókò yìí níbi tẹ́yin ti ń gbọ́ wa.
Wọ́n fún mi lóyìn.
Ẹwà èdè Yorùbá dòde.
Oṣù nígbà rẹ̀ wọ́n fún mi lóyìn àdó.
Ẹwà èdè Yorùbá ṣe bó ń lètò ètò báyìí, ṣe bó ń lẹwà èdè Yorùbá.
Ó ní ìkànnì ẹwà èdè Yorùbá.
Gbogbo ẹ̀yin ará wájú, mo kí yín, ẹ kú lé o.
Gbígbé lárugẹ.
Ẹwà èdè Yorùbá dòde.
Ẹ̀sùn mọ́ bí.
Gbogbo ẹ̀yin èrò ọ̀nà yìí, mo kí yín dáadáa, ẹ kú dédé àkókò yìí.
Ẹ jẹ́ ká jọ máa gbọ́.
Ẹwà èdè Yorùbá
Ìkànnì ẹwà
Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí pátápátá nílé lóko lẹ́yìn òdì, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò tòní.
èdè gbèdé.
Ẹwà èdè Yorùbá dòde.
Tẹ̀yin bá ti wá lórí ọ̀fẹ́ tẹ̀ tí ń gbọ́ fọ́nrán yìí, tẹ̀ sì ń rí mi wò bí ìran, ó yá, ẹ dákun, ẹ máa bá mi pín.
Ẹwà èdè Yorùbá dòde.
Ẹ wá kọ́ nípa èdè wa lórí ibi.
Ẹwà èdè Yorùbá dòde.
Àwa lánìlú, àwa náà là lórí.
Ẹwà èdè Yorùbá dòde.
Àwa làlàṣà, ẹwà èdè wa ní.
Ẹwà èdè Yorùbá.
Lórí ìkànnì yìí, ìjìnlẹ̀ Yorùbá ń bẹ.
Ẹwà èdè Yorùbá dòde.
Ẹwà èdè Yorùbá ń bẹ níbí.
Ẹwà èdè Yorùbá.
Ìṣẹ̀ṣe àtàṣà kájọ pé yẹ̀wò.
Ẹwà èdè Yorùbá dòde.
Ìtàdáyé bá ìtàn ìṣẹ̀ṣe wa.
Ẹwà èdè Yorùbá dòde.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ àṣà ládùúgbò.
Ẹwà èdè Yorùbá dòde.
Ẹ máa gbọ́ wa ní.
Gbogbo ẹ̀yin tẹ̀ tí ń rí fọ́nrán yìí, mo kí yín dáadáa, ẹ kú oríire, ẹ káàbọ̀. Olúṣọlá Adébáyọ̀, mórí ọ. Olúṣèyẹ, káàbọ̀ sórí ètò yìí. Abilékọ Ìyá Àkànbí, ẹ káàbọ̀ sórí ètò yìí o.
Yorùbá lárugẹ. Àṣà wa gbígbé
Olúwa Ṣẹ́gun, mórí ọ dáadáa, ọmọ Àkànní, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹwà èdè Yorùbá.
Ẹ dákun, ètò ta lè ní, ẹ jẹ́ ká fàpèrè ká fi tẹ̀dí báyìí, torí pé n ta fẹ́ gbéyẹ̀wò lórí ètò lónìí á, ẹ dákun, ó mọ̀ tún ṣe nǹkan kan síbi tó ń jà rìnrìn nílẹ̀ tí ò tí ì tán yìí náà ni.
Sáré nílé bàbá ẹ̀ débẹ̀ tó ń rè.
Olúwafẹ́mi ọmọ Àkànbí yín ọ̀hún rèé, ọmọ Àkànbí àgàn ládìnímọ́lé.
Kájà forí sọ
Sàárẹ̀ nílé bàbá tó bèmí lọ́mọ, sàárẹ̀ olúpàkó àwòdó ni.
Oṣù nígbà rẹ̀ wọ́n fún mi lóyìn.
Sàárẹ̀ olódò kan ọ̀tẹ́rẹ́rẹ́ ní, sàárẹ̀ olódò kan ọ̀tàràrà.
Ọmọ Àkànbí olóòtú wa.
Sàárẹ̀ olókè àgbọ̀nà onígi àìmọ̀ olódò sọ̀ọ̀sẹ̀. Tẹ́ ẹ bá wá dé sàárẹ̀ sẹ́, gbogbo olólùfẹ́ ètò yìí, ẹ dákun, ẹ bá ń kí bàbá mi láàfin, bá ń kólúpàkó tilẹ̀ sàárẹ̀ o. Ẹ dákun, fọ́nrán alẹ́ yìí, ẹ bá ń fi ránṣẹ́ sí gbogbo àwọn lọ́balọ́ba tàbáwọn níjòyè tẹ́ ẹ bá mọ̀, ẹ dákun. Ẹ bá ń fi ránṣẹ́ sí gbogbo àwọn lọ́lá tó yẹ kán gbọ́ ètò yìí, torí pé àlásọ lọ́rùn pàká ló tó wọn àgbérò fáwọn mẹ́rin wo.
Ẹ wá kọ́ nípa àṣà Yorùbá lẹ́nu ọmọ Àkànbí.
Ọmọ Àkànbí tó dé òun, kì í yín dáadáa. Kábíyèsí, mo kí yín o.
Wa lórí ibi.
Pẹ́ńpẹ́ bí àṣà ọkọ̀ yáríyàn, ọba mi Haruna Adégbìtẹ́ ẹlẹ́ẹ̀kejì, olùpàkó lẹ̀ sàárẹ̀, kábíyèsí o.
Ẹwà èdè wa ní.
Ẹwà èdè Yorùbá.
Gbogbo ẹ̀yin ọrùn lẹ̀kẹ̀, ẹ̀yin gbogbo ẹ̀yin olóyè náà, mo kí yín dáadáa, ẹ kú iṣẹ́ ìlú.
Yorùbá ń bẹ níbí.
Gbogbo ọmọ bíbí ìlú Sàárẹ̀ nílòkù lẹ́yìn òdì, mo kí yín dáadáa. Ẹ dákun, ètò ta lẹ́ òní, ẹ bá ń fi ránṣẹ́ sí wọn torí pé nǹkan bẹ, ó sì yẹ ká jọ yànnà náà ẹ̀ dáadáa.
Ọ̀rọ̀ ìṣẹ̀ṣe, ọ̀rọ̀ àṣà lárugẹ.
Mo wá kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ètò yìí nípínlẹ̀ Kwara tó fi dọ́ọ̀sùn tó fi dọ́yọ̀ọ́. Ẹ̀yin tó gùn, à ń bọ̀ wá sọ́dọ̀ yín, a ò tí ì parí lórí bàbá wa Àwùjalẹ̀. Mo kí yín dáadáa, gbogbo Ògùn pátápátá mo kí yín, gbogbo ẹ̀yin Ìjẹ̀bú tó parapọ̀ mo kí yín o. Gbogbo ẹ̀yin ọmọ wa tẹ̀ ń gbọ́ wa ní ìpínlẹ̀ Èkó, mo kẹ́yìn náà dáadáa, ọmọ kóòtù òjíire. Ẹ̀yin tẹ́ ẹ wá ń gbọ́ wa tẹ́ ẹ wà lẹ́kìtì tàbóńdó, ẹ̀yin tí Kogi náà ń kọ́, mo kí yín, ẹ̀yin Òkun tó fi dókè ọ̀yà lọ́hùn, mo kí yín dáadáa. Ẹ ṣe ń tẹ̀ ń darapọ̀ mẹ́tò yìí, kò dé bàjẹ́ fẹ́nìkan kan wa. Ẹ bá ń kọ́ físà mi. Ìyá mi ò sádàrí, mo kí yín dáadáa, ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ dákun, ẹ jọ̀ọ́, ètò alẹ́ òní mo jẹ́ ká fẹ́ ká jọ wò dáadáa. Nígbà tí mò ń kí àwọn olólùfẹ́ wa tán wà lókè òkun lọ́hùn, mo kí yín dáadáa láti London tó fi dé UK. Gbogbo ẹ̀yin ti Canada, ẹ̀yin ti Barcelona, mo kí yín dáadáa tó fi dé Australia níbi tó jùmọ̀ tì mọ́ wá.
Ẹwà èdè Yorùbá.
Mo wá darí sílé gbogbo ẹ̀yin ti United ti America pátápátá, mo kí yín o. Láti gúúsù tó fi dárí wá, mo kí yín. Gbogbo ìpínlẹ̀ tó wà lórílẹ̀‐èdè yìí, mo kí yín dáadáa. Ẹ kú dédé àkókò yìí níbi tí ẹ ti ń gbóhùn ẹnu mi.
Ìkànnì ẹwà èdè Yorùbá náà.
Ṣe rí ètò talẹ́ òní, ẹ dákun, lórí ẹwà abala ẹwà ìdílé Yorùbá. Ṣe rí ìkànkan bẹ nínú ẹwà wa, nínú ìṣe wa, àbí àwọn àbùdá kan sì ń bẹ nínú àwọn ẹwà wa ṣẹ́? Ṣe bí àwọn nǹkan yìí ló parapọ̀ ló ń jẹ́ ẹwà èdè Yorùbá. Ẹ wò ó lórí ètò lónìí, ẹ dákun, mo fẹ́ ká jọ yànnàná àwọn nǹkan kan dáadáa o.
Ẹwà èdè wa ní. Ẹwà èdè Yorùbá. Lórí ìkànnì yìí, ìjìnlẹ̀ Yorùbá ń bẹ. Ẹwà èdè Yorùbá. Ẹwà èdè Yorùbá ń bẹ níbí. Ẹwà èdè Yorùbá. Ìṣẹ̀ṣe àtàṣà kájọ gbé yẹ̀wò. Ẹwà èdè Yorùbá. Ìtàdáyébá ìtàn ìṣẹ̀ṣe wa.
Torí pé àwọn nǹkan yìí tá a bá jọ gbé yẹ̀wò dáadáa, ó ń fa àwọn àkùdé àti sọ́sẹ́yìn dáadáa, ṣùgbọ́n tún yà mí lẹ́nu pé àwọn nǹkan yìí sì tún ń ṣẹlẹ̀ láwùjọ wa nílẹ̀ Yorùbá.
Àwọn gbàgbé òlù lọ. Yorùbá ronú, Yorùbá ronú rẹ̀ wò. Ẹ bá já padà sílé wa nítorí òmìnira. Ó dá mi lójú, òyìnbó fa agbára ṣe.
Ṣe rí àwọn nǹkan kan bẹ tó ṣe pé àwa ọmọ Yorùbá àti gbà láàyè láàrin wa.
Ìran ọjọ́ ọ̀la wa lòyìnbó rí náà fi dọ́gbọ́n.
Ẹ má bínú ẹ̀yin olólùfẹ́ ètò lálẹ́ òní.
Ṣẹ́sìn òyìnbó gba ọ láàyè kó láyé.
Ẹ mọ̀ pé lórí ẹwà abala ìdílé Yorùbá, ó ní bá a ṣe máa ń ṣe é.
Ọlọ́run jẹ́ kọ́rọ̀.
Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ sọ pé láti lé báyìí láti ń kẹsàn-án ròde, torí pé tá a bá kẹsàn-án ròde láti lé, ilé abàjẹ́, ẹ̀ṣọ́ ẹni á sì dìdàkudà.
Lédè gbogbo ayé yóò lé. Ta ló ń kó oníṣẹ́?
Àwọn nǹkan kan bẹ tá à ń fọwọ́ bò mọ́lẹ̀ látọjọ́ tó ti pẹ́, ṣùgbọ́n tá a bá tú yagba, tí ṣòkòtò bá tú yagba, kó mọ̀ nìṣólòde, bàbá ńlẹ̀ oníkẹ̀ǹbẹ̀ oníjójó.
Ìṣẹ̀ṣe làgbà wo ìṣẹ̀ṣe.
Ẹ káàbọ̀ ìyá mi Bádéjọ, mú kí yín dáadáa.
Ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe.
Ẹ jẹ́ kí n sáré takọ̀sọ̀ kí n lọ sí ìlú Ìjẹ̀bú náà níbi tí bàbá wa tán ti gbẹ́sẹ̀ Àwùjalẹ̀ ilẹ̀ Ìjẹ̀bú.
Ìṣẹ̀ṣe làgbà ó ìṣẹ̀ṣe.
Àti tí àwọn lọ́balọ́ba kan ń sọ nípa ìsìnkú bàbá wa yìí.
Làgbà ó ìṣẹ̀ṣe.
Ṣe rí àwọn kankan bẹ tó ṣe pé ẹ má jẹ́ kí n tàn yín, tá a bá tètè mójútó, bá a bá tètè mójútó, à ẹ wo nǹkan ó bàjẹ́ o. Àní tá a bá mójútó sẹ́, tá a bá sì ṣe bó ti yẹ ká ṣe, nǹkan ó bàjẹ́.
Àná ìṣẹ̀ṣe làgbà ó ìṣẹ̀ṣe. Ọmọ Yorùbá wo ló ń pò ní.
Ṣé ọba Yorùbá náà ló wá di pé bọ́ba bá gbẹ́sẹ̀, oníkálukú a sì máa wanu sọ́ba láà pé bó lọ́ba ó ṣe wàjà?
Tèmítọ́pẹ́ Ọláwẹ̀ King Táyé the prophet of music, ìṣẹ̀ṣe làgbà.
Ẹ wo nǹkan yìí, ó ń jẹ́ n tó ń dùn àwọn àgbààgbà Yorùbá, tó ń dùn wọ́n, àwa kéré yìí gan ń dùn wá lọ́pọ̀lọpọ̀ ìgbà.
Ọmọ Yorùbá ló pẹ̀sìn àbáláyé lẹ́sìn tẹ́.
Ẹ wo, ẹ má jẹ́ kí n tàn yín, èmi ò bá tẹ̀sìn wá bí o. Ẹni tí tẹ̀sìn bá ń ṣe, ẹ dákun kó gbalẹ̀ tán ti gbẹ́sìn wá lọ.
Ẹ jàre, ẹ gbọ́ tèmi, má ṣì mí gbọ́. Kò sẹ́ni ń bẹ̀ ọ́ kó.
Ẹni tó bá ti mọ̀ pé ò fẹ́ jọba, tí ò lè ṣe ti ń jẹ́ ìjọba, ìjẹ́ ọba gangan lẹ̀ Yorùbá, ẹni tí ò bá ti lè ṣe, ẹ dákun kó má dédìí ọba ńlẹ̀ Yorùbá.
Ìyá nìkan ni ó jẹ nǹkan rẹ̀.
Kí ló dé tó ṣe pé nǹkan oní nǹkan ní ń wuni tiwa báyìí kì í yàn wá lójú bó ti wù kó mọ?
Nìkan ni mo wá sọ. Wọ́n lẹ́sìn Kìrìsìtẹ́nì ẹ̀sìn.
Tọ́ba Yorùbá bá wá gbẹ́sẹ̀, yóò wá dẹlẹ́jọ́. Àwọn kan ní ó sin ọba, àwọn kan àkàṣà ó mọ̀ ṣe o, ó mọ̀ wó síbi tó wó sí o.
Ẹlẹ́sìn kẹta o. Ẹni lè ìtúsílẹ̀ gidi Ọlọ́run.
Gbogbo ọmọ Yorùbá àtàtà, ẹ dákun, ètò talẹ́ òní, ẹ bá ń pín bó ti wù kó mọ. Ẹ dákun, ẹ bá ń fi ránṣẹ́ sí àwọn tó bá yẹ kó gbọ́. Àbí bó lẹ́yìn ṣe rí lọ́dọ̀ yín lọ́hùn-ún?
Yorùbá ronú.
Wọ́n ní ìtọ̀sọ̀ báyìí ṣe bóun ló lọ̀yọ́.
Bóun ẹ̀ ó bá.
Bá a bá sì ta ńlá mọ́ ń tọ̀, nítorí pé tá a bá tọ̀, irú ẹran bẹ́ẹ̀ àdẹ̀ràn ò ní ìdẹ́.
Ìkan òdì kan àmọ́ tó bá bí ẹrẹ pariwo.
Nílẹ̀ Yorùbá náà ló wá di pé kọ́ bá kú kò kú ọba, ká mọ̀ wá sọ pé àwọn kan ní ó ṣe ìgbà kan ní.
Mọ́ṣáláṣí.
Ẹ dákun, mo rọ̀ yín, n tá à ń pè lọ́ba ńlẹ̀ Yorùbá, n tó tóbi tó pọ̀ dáadáa ni.
2020 lọ sí i. Ìyẹn ò jẹ́ nǹkan kan àbí.
Àbí?
Ara yín nítorí ẹ̀sìn.
Kí ló dé tó fi ṣe pé ohun tán ṣe sí wa tá à ń rojọ́ tán ṣe sáwọn bàbá wa, ṣé yóò tún wá máa tẹ̀síwájú náà ni?
Wo bí onígbàgbọ́ lè mi.
Ìwọ tó o bá lè jọba, tó o sì wọ̀ pẹ̀bí, tó o ṣe gbogbo ohun tó yẹ kó o ṣe kó tó di pọ̀ dọba.
Èmi ò bá tẹ̀sìn wá o, káyé máa fojú èkó tẹ́lẹ̀.
Ẹni tó bá jọba tó sì kú sórí ọba, ó yẹ kán sí nísìn ọlọ́ba dé ni.
Àbí ẹ̀sìn tẹ́ ẹ bá láyé.
Ẹ dákun, mo rọ̀ wá.
Ńlá bàbá yìí.
Gbogbo àwọn tá à ń ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá yìí, gbogbo tó ń ṣẹlẹ̀ tí ó tó jẹ́ kó ń dùn kálukú tá a sì ń rún mọ́ra yìí, ah, ẹkún alẹ́ ni o.
Ẹ̀sìn kan tí ó dáa.
Torí pé ní ọ̀pọ̀lọpọ̀ gbà, ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ pé n tá à ń pè ní ìjọmọ ènìyàn gan wà nínú èdè àti àṣà ènìyàn.
Torí pípa lẹ́yìn.
Gbogbo ìlú táwa ń sá lọ lónìí, àwọn tá a lá ń ṣẹ̀sìn wọn gan ṣẹ́, ẹ dákun, ṣé gbogbo ìwà wọn kọ́ la ti kó wọnú ẹ̀wà tiwa yìí?
Ìṣẹ̀ṣe làgbà ó.
Àwa là ń lọ ṣọ́ọ̀ṣì, àwa là ń lọ mọ́ṣáláṣí, ṣé gbogbo bọ́n ṣe ń ṣe ńlù tiwọn kọ́ làwa ń ṣe lónìí? Àwa fàṣà tiwálẹ̀, aṣọ di pàǹkàrà, wọ́n sì fi gba àwa ń fi ń kólẹ̀.
Ọmọ Yorùbá wo ló ń po oníṣẹ̀ṣe lẹ́lẹ́sìn kẹta kó súnmọ́ bí o ìṣẹ̀ṣe.
Ẹ dákun, ọ̀rọ̀ náà ó ń gbé mi nú dáadáa, ó ń gbé mi nú. Ẹni tó bá mọ̀ kó òun fẹ́ jọba, bóyá ọba Kìrìsìtẹ́nì ló fẹ́ jọ gbá gbabi táwọn Kìrìsìtẹ́nì ti wá kọ́ lọ jọba ńlù wọn o.
Ìtàn yóò Ọlọ́run.
Ìwọ tó o bá sì fẹ́ jọba mùsùlùmí, dákun gba Saudi Arabia lọ, filẹ̀ Yorùbá lẹ̀, jájọba tiwa bá a ṣe ń jẹ láyé àwọn bàbá wa. Ìdínú tán fi ń pa yín pakúpa láyé òde òní, ẹ̀yìn ọba yìí.
Tòyìnbó wá.
Ọba Yorùbá wá di pé àwọn agbénipa ń gbọ́ bá ń fokùn sọba lọ́rùn, àwọn wọba kúrò láàfin, ń pọ̀ bá ń pakúpa.
Ọ̀nà wo lòyìnbó?
Nígbà tó ṣe pé ní tó yẹ ká ṣe àṣe.
Tọ́jà wá ń fi góòlù wọn gbà.
Ẹ dákun, mo rọ̀ wá.
Màmá níláyé ìgbà.
Ẹ̀yin tẹ́ ẹ bá rántí ìtàn Ṣaworoidẹ, ẹ jẹ́ kí n ti bẹ̀ kí n wọlé kí n mẹ́nu kó ń bẹ̀.
Lórókún. Àwọn
Ìtàn Ṣaworoidẹ, ṣe é rántí dáadáa?
góòlù wọn gbà ké.
Ṣe é rántí Làgàtà, olórí ológun, nígbà tó lòun dàdé?
Bẹ́ẹ̀ èrò wìtìwìtì.
Ẹ̀yin tẹ́ ẹ bá ti wéré eré òun náà, àwọn bàbá wa tó ṣe ń bẹ̀ ń bẹ̀.
Báyìí mọ́ wọn bàbá wa.
Bàbá wa Fálétí ń bẹ̀ẹ́nu eré ọ̀hún. Ọ̀pọ̀lọpọ̀ àwọn eléré Yorùbá òpómúléró jàǹkànjàǹkàn náà kópa nínú eré ọ̀hún dáadáa. Tẹ́ bá rántí, inú eré òun ni Arẹ́sẹ̀jábàtà àti Arápárí Gángan.
Ẹ ti bọ́ báyìí. Báwo la ṣe dùn tó kí rẹ́ni rí o.
Èmi ò mọ tí ń ṣe wá o. Làgàtà fẹ́ dádé dúkọ́ bó ti òun gangan mọ̀ pé òun gan ò tọ́ sádé, ó sì mọ̀ pé tóun bá ṣe àwọn kankan, ìjàmbá ó ṣe òun lórí ìtẹ́.
Òun ló kọ́ mọ̀ wọn wá síbẹ̀ láti wá.
Ó wá ó tọ̀ àwọn afọbajẹ, ó tọ̀ wọ́n lọ, ó sì fowó dí wọn lẹ́nu. Wọ́n ní tó bá fẹ́ ja dé ọ̀hún tí ò sì ní hun, wọ́n ní kó mọ̀ sí gbẹ́rẹ́ o.
Òyìnbó kọ́ Jákọ́bù ní.
Bí n ṣe ń sọ, ẹ̀yin tẹ́ bá ti wò yóò yèyìn dáadáa. Wọ́n ní kí Làgàtà, wọ́n ní kó mọ̀ sí gbẹ́rẹ́.
Gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ.
Làgàtà ò sí gbẹ́rẹ́ o.
Òbí tiwa.
Ṣùgbọ́n tí Làgàtà gbàgbé láti béèrè ni pé tóun bá wá sí gbẹ́rẹ́ tóun sì jọba, kí ni ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀?
Ṣàrò ògùn ìdí ẹ̀gbọ́n ẹ̀.
Ẹ dákun, mo rọ̀ wá, ẹ̀yin ọba Yorùbá, tẹ́ ẹ̀ bá ti lè ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ṣe lórí ìtẹ́, ẹ dákun, ẹ má jọba o.
Wípé aṣogun bí wa nù. Wọ́n lẹ́ni.
Tó ọba Olúwo tó náà sì ń sọ pé báyìí báyìí kọ́, báyìí kàṣá, báyìí káwòdì.
Ti sogún
Ah, ó mà ṣe o, nígbà tí ayé bá ń tojú àwọn àgbààgbà yìí tí ń tojú wọn bàjẹ́, ẹ mọ̀ pé àìmọ̀ wàá wù wọn ni.
Jẹ́ pẹ̀lú ₦2. Àmọ́yìnbó ti
Mo rọ̀ wá dáadáa, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dákun, ẹ jẹ́ ká ṣe bó ti yẹ ká ṣe o.
Egungun o.
Ẹ̀yin ò rántí gbà tí ọba obìnrin ilẹ̀ òyìnbó tó kú ni, the Queen Elizabeth, ńgbà tó kú?
Nìkan.
Ẹ̀yin tẹ́ ẹ bá wo ìsìnkú rẹ̀ dáadáa, ẹ dákun, kí náà ń ṣe táwa ń ṣe tó burú lọ́dọ̀ wa ń bí báyìí, tó ṣe pé nǹkan tiwa báyìí àwọn aṣọ dàkísà ẹlẹ́gbẹ̀ẹ́ mọ́ wa lọ́wọ́?
Dákẹ́.
Ẹ bá ń pé tòye, ẹ dákun, ẹ bá ń pín, ẹ sì máa fi àríwísí ẹ. Ó kà mí la lálẹ́ yìí o, ó kà mí la dáadáa, torí pé nígbà tá a bá rí i pé àwọn tó gbé àṣà dání gan tán wá ń dojú àṣà tán fi ń bolẹ̀, kí làwọn ọmọdé òní, kí làwa ṣe?
Wa nítorí.
Àwa ń pariwo ní Yorùbá ò níran, Yorùbá ò lásà mọ́, bó láṣẹ lásà?
Agbára ṣeré. Ẹni tí lòyìnbó lè ṣe nítorí agbára.
Àwọn òyìnbó tá a sì ń sọ yìí, ọmọ mọ̀ bọ́n ti ń ṣe tiwọn, ajá mọ́mọ́ tiẹ̀ fún lọ́mú, ṣùgbọ́n ó mọ tòdù ọ̀yà, ó mọ̀ ọ́ kú mọ́lẹ̀.
Láyè kó láyè ta. Jẹ́ ń dádúró níbẹ̀ yẹn kí n máa lọ.
Kò ní bàjẹ́ fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ dákun, mo rọ̀ wá dáadáa, ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ṣe ní tó yẹ ká ṣe.
Mọ́ báyìí padà yóò sílé wa. Ká padà sí ti gbà ní. Ẹni tí ó bá lè ṣẹbọ kó má jọba wa.
Olúṣọlá Adébáyọ̀, mú kí ọ dáadáa. Arábìnrin mo yẹn, mo kí wọn. Ẹ dákun, ẹ bá mi pín ètò yìí. Ètò alẹ́ òní kì í ṣe tí mo bẹ̀ yín kó tó di pé ẹ pín.
Bá fagídí jọba. Ìṣẹ̀ṣe gbóná kiri à ń bẹ́ ń jọba.
Nígbà tí ayé ń bẹ láyé ní àwa yìí gan, ìgbà wo làwa gan da ayé náà tí ì bá ṣe pé ogbó tó yẹ káwọn bàbá wa ṣe wọ́n ṣe?
A máa gbé pò.
Ṣerú àwa yìí ló yẹ ká máa pariwo pé Yorùbá Yorùbá, tó bá ṣe pé àwọn bàbá wa, àwọn tó ń wà wájú tán bá ṣe ní tó yẹ kán ṣe ni?
Òjò yàtọ̀ sójó.
Yorùbá ò kì í ṣe ìyàkẹ́yà, ò kì í ṣe ntẹ́nìkan lè máa fojú rẹ̀ gbolẹ̀. Nǹkan tiwa yìí jọ wá lójú, tẹni ẹlẹ́ni ní ń wù wá.
Ọ̀rọ̀ ìgbẹ̀yìn bàbá ẹ̀ ni ò ní mú ṣẹ. Ọmọ àlè tó lè jókòó sípò ọmọ ọkọ.
Láyé ìgbà tí ọba ń bẹ lọ́ba, ta ló tó bẹ́ẹ̀ tí ó wọlé gbọ́ba?
Láyé ìgbà kan.
Ó wá dípà mọ́ àwọn gbà tẹ́ ẹ̀ ṣe tó yẹ kẹ́ ṣe.
À ń fi bá dájọ́.
Gbà tẹ́ ẹ̀ di làgàtà mọ́ wa lọ́wọ́, tẹ́ ẹ lẹ́ẹ̀ní sí gbẹ́rẹ́ gbẹ́rẹ́ tí ń sọ, kì í ṣe pé gbẹ́rẹ́ nìkan ní ń sọ sẹ́, gbogbo tó rọ̀ mọ́ ipò ọba tẹ́ ẹ lẹ́ẹ̀ní ṣe, bò náà ṣe ni mọ́ gbé yín gbẹ́kúgbé.
Wọ́n sọ pé.
Bó làwọn olóṣèlú ò ṣe ní máa yọ yín bíi jìgá. Tẹ́ ẹ bá lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun nísìn, gbogbo àwọn ọmọ wa so yìí ọba de tébù tẹ́nísì, àwọn wá ń gbà ń síra wọn pín-pọ́n pín-pọ́n torí ìkíni gan.
Ìgbà tá ò fojú tó ta ẹ ṣe.
Tẹ́ bá mọ̀ pé ẹ̀kúkú ṣe mọ́ ẹ kó kó ńlẹ̀, ká mọ̀ pé kò sọ́ba. Àbí wo lẹ́nu mi ò tó lù ú àìkúkú joyè, àwa fi yín joyè àwòdì tán, ẹ̀ nílé gbọ́dọ̀ mọ́dì rẹ bó ti wù kó mọ́.
Ẹni ṣèké lórí ìta ọ̀hún abalọ̀.
Ẹni tó bá ti mọ̀ kún ò lè sọ gbogbo ohun tó yẹ kó ṣe, ẹni tó bá ti jọba tí ò sì lè kú gẹ́gẹ́ bí ọba, kó má dépò ọba. Ẹ dákun, ẹ̀yin tẹ́ ń mọ́mọ́ oyè, ẹ yé mọ́ àwọn ọmọ láti ìlú èbó, ẹ yé mọ́mọ́ níbi tí ò ti ṣe.
Olódùmarè. Ọkọ̀ oṣù ọkọ̀.
Nígbà tí ṣe pé gbogbo a sì ní owó náà là ń wá kiri, ní tó yẹ ká mójútó gangan nínú àṣà wa, àmójútó mọ́.
Kábíyèsí lágbára. Láyé ìgbà kábíyèsí ò gbẹ́sìn mùsùlùmí lérí.
Kódà nílẹ̀ àwọn àràbù lọ́hùn sẹ́ hàn fọ́ bá wọn ṣeré.
Ó ti jẹ́ pé ẹni fámú.
Bí King ọba Dubai tó bá sọ̀rọ̀ lónìí, ilẹ̀ àmìtìtì.
Níwọ̀n ẹgbẹ̀je.
Ọba ilẹ̀ Saudi tó bá sọ tiẹ̀ lónìí, àwọn èèyàn tí a gbọ́. Ẹ wá sọ àwọn ọba tiwa aṣọ di àwọn gbàkólẹ̀ àti ẹ̀jẹ̀kọ̀rọ̀ tọ́ sí wọn lẹ́nu mọ́.
Ẹ̀sọ́ bá tiẹ̀ bá.
Ẹ wọ, ẹ dákun, gbogbo ọmọ Yorùbá àtàtà nílé lóko lẹ́yìn odi, ẹ jẹ́ ká sinmi rẹ̀, ẹ jẹ́ ká ṣe mẹ̀dọ̀.
Sinwi.
Ẹni tí ò bá ti lè ṣe gbogbo ohun tó yẹ kó ṣe, ẹ dákun, ẹ jẹ́ kó mọ̀ dépò ọba o. Kò bá lówó lódù bí yèrè, kò bá lówó bí ṣẹ̀kẹ̀rẹ̀, tí ò bá ti lè ṣe gbogbo ohun tó yẹ kó ṣe, ìgbẹ̀yìn irú wọn kì í kò kì í yàtọ̀ sí ti làgàtà.
Láyé stop shaking your head.
Ṣe gbọ́ bá wọn bí gọ́vnà lásán máa sọ fọba pé ẹ jókòó, ẹ dìde, stop shaking your head nílẹ̀ Yorùbá? Ah, ó mà ṣe o.
Láyé o. Láyé ìgbà tá ti ń folè jọba. Ifá mú ẹ̀gbọ́n tó ń ṣe dráìvà lábúlé. Àbúrò ẹ̀ London ló wà. Ifá òmu ẹ ò mọṣẹ́ tó ń ṣe ní London. Lẹ́bàá ránṣẹ́ sọ́mọ jígòlò Lòye kó wá jọba.
Ẹni tí ò màṣà, ẹni tí ò mọ̀ ṣe, ẹ ránṣẹ́ sí kó wá jọba nítorí ipò lówó lọ́wọ́.
Kéwáké.
Ẹ̀yin sọ ti wá tó bà sótùṣẹ́ ṣèbó náà ló ń rí bó ti ń rí yìí.
Ìyẹn náà.
Ẹ rí báwọn agbénipa ṣe ń wọlé, bọ́n ṣe ń gbé wa lẹ́rú, tán ń gbé wa lọ́mọ, tán ń gbé wa níyàwó, tán ń gbé wa lọ́kọ.
Lólówó.
Nígbà tán tí ń gbọ́ baládé mélòó mélòó ń tìlú.
Ó ní gbogbo ilé ọ̀ṣà ẹ wo.
Kí náà ń pè ní ìṣe? Kí náà ń pè ní àṣà? Èmi ò sọ nípa pé ká máa pààyàn, ká máa rúbọ, ká máa ṣe tí ò tọ́, ṣùgbọ́n gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní àṣà àti ìṣe tiẹ̀. Kí ló wá dé tó ṣe pé àṣà òkè tọ̀hún òun làwa ń gbélé tiwa lórí?
Ó máa pẹ́ bóun fi báíbù búra. Kò sọ.
Gbogbo ń tẹ̀sí ń sọ gbọ́ ẹ̀sìn tẹ́ ẹ gbé lọ́wọ́ yìí náà, ṣe bóun làwọn olóṣèlú ti tú àṣírí yín yìí?
Búra nígbà.
Ṣebí báìbù náà fi ń búra, ṣebí kùránì náà fi ń búra yìí, kó náà tún rán yàn lọ Mọ́kà, ṣe bọ́n rán ní lọ Jerusalem, ṣé ìlú àwọ, ṣé ìlú wa òun dáa, ó dáa, ṣé bó ti yẹ kó rí lórí òun? Bàbá tanra wa tán, á padà síṣẹ̀ṣe o. Ọmọ tó sì ní bàbá òun là, ìyá òun lówó lọ́wọ́ ni, ṣe bẹ́ẹ̀ nu ààrẹ lòun náà wà òun.
Jẹ́wọ́n kábíyèsí gbé. Wọ́n tún gbára ń sọ.
Àwa ń ṣe, à ń ṣe, à ń ṣe bí ọbẹ̀ ọlọ́kà aláǹṣèlú.
Gbàgede.
Ẹ wo, ẹ dákun, mo rọ̀ wá dáadáa, mo rọ̀ wá o.
Yorùbá.
Ẹ jẹ́ ká ṣe bó ti yẹ ká ṣe. Ọ̀rọ̀ alẹ́ òní bó ti ń dùn àwa kan sí là ṣe ń sọ òun. Kò sẹ́ni tó ní ẹ wá ṣẹbọ.
Ẹni tí ó bá lè.
Ẹ yé mọ́, ẹ yé mọ́, ẹ yé mọ́ wọn sọ̀sọ́kùsọ, ẹ yé mọ́ mú àtàmọ́ mọ́ àtàmọ́, ẹ yé mọ́ sọ gbóhùn tí ò jọra wọn.
Lọ́dà adé ẹ̀gún.
Àṣà oníkálukú àṣà ni.
Ìjọba kó
Ìṣe oníkálukú sì ní ìṣe ni.
Gbẹ̀ṣẹ̀ṣẹ̀ gbóná kiri àbẹ́jọba ní. Ìgbàgbọ́.
Sẹ́ẹ̀ rí i pé nínú ẹ̀sìn tá à ń ṣe, ìmúra tọ̀hún òun la gbélé múra, òun la gbélé tiwa lórí yìí.
Ìjọba ní.
Béèyàn bá múra bí mo ṣe múra yìí, tó dé fìlà betí ajá, tó wẹ̀wù, tó wọ kẹ̀m̀bẹ̀, tó filẹ̀kẹ̀ sọ́rùn, yẹn làlá wò ń bọ̀. Ẹ dákun, kí ni ń ṣe wá gan? Bọ́ bá tiẹ̀ kó àwọn bàbá wa lẹ́rú sáwọn ọmọ ayé, ẹ wo, ayé ti yí padà o, ayé ti yí padà dáadáa. Ntán fi tan àwọn bàbá wa hàn lè fi tàn wá mọ́.
Ẹni tí ó bá lè ṣẹbọ kó má jọba wa.
Arọ̀ wá, ẹ dákun, gbogbo ọmọ Yorùbá pátápátá, ẹ jẹ́ ká ṣe ntótọ́. Ntótọ́ ló yẹ ká ṣe, ntọ́ ò nira ṣe, kò nira ṣe bó ti wù kó mọ. Ẹ ṣáà jẹ́ ká ṣe bó ti yẹ ká ṣe ni, torí pé tá a bá ṣe bó ti yẹ ká ṣe, ẹ wo, ìyà ń bẹ o fọmọ tí ò gbọ́n.
Iyì kan ń bẹ nínú àṣà wa, ẹwà kan bẹ lára
Ẹ ṣe ń tẹ̀ ń darapọ̀ mẹ́tò yẹ, dákun, ẹ bá wa pín dáadáa. Ẹni tó bá ti mọ̀ pé ò lè ṣe ti ń jẹ́ ìjẹ́ ọba, ẹ dákun, kó má dépò ọba. Ipò ọba ò ṣe pé n tá a mọ̀ fi sọ pé ẹ báyìí ni mo jẹ́, báyìí kọ́ mo jẹ́. Ìdínú tí ìlú ò fi tùbà, tí ìlú ò fi tùṣẹ́ mọ́.
Èdè wa ló
Ẹ wá wo báwọn ọmọ Yorùbá ṣe ń sáná ní káàkiri. Ẹ rí bílẹ̀ wá ṣe dà ní.
Ká máa gbàgbé.
Ṣe bí ẹ mọ̀ wá wọ àwọn bàbá yìí náà ni. Ẹ dákun, mo rọ̀ wá dáadáa o. Ẹni tí ó àbí n ò lè wá kú ò lè jóye lé bàbá rẹ. Ìwọ tó o bá sì mọ̀ pé ọ̀ọ́ni ṣe nǹkan báyìí, mọ̀ sùn mọ́ bẹ́ẹ̀, mọ̀ sùn mọ́ bẹ́ẹ̀. Ipò ọba ò kì í ṣe tébù tẹ́nísì, kì í ṣe pé n tá mọ̀ fi tayò.
Aládì ká sọ̀rọ̀ pẹ̀lú.
Ọba ò wá kú, ẹ mọ̀ wá yọjú àwọn kan ní òsín, àwọn kan ní òní sí sáwọn tó sìn ẹ dákun, ṣe sangbé kọ́gi ni.
Ṣẹ̀ṣẹ̀ àṣà wa níṣẹ́.
Àṣà wa ni, ìṣe wa sì ni. Ẹ dákun, mo rọ̀ wá ọmọ Yorùbá, ẹ̀yin bàbá yẹ dákun, a ní ẹ jẹ́ ká fẹ́kún ká fi tẹ̀ pàrònú o. Ẹ jẹ́ ká ṣe ní tó yẹ kó tẹ ká ṣe dáadáa, ẹ já ṣe ní tó yẹ ká ṣe o.
Olúwa fẹ́mi ọmọ Àkànbí o. Ẹja parapọ̀ kájọ gbé.
Èyí ń gbọ́ títà ó jókòó, ó gbọ́ títà ó jókòó ná. Ẹ dákun, gbọ́ títà ó jókòó, ẹ bá ń pín dáadáa.
Jẹ́ káyé gbàgbé ìṣẹ̀ṣe.
Èkejì tó tún dàbí rẹ̀ rèé, gbogbo ọmọ sàárẹ̀ lólóko lẹ́yìn òde, ẹ dákun, ẹ bá ń gbọ́rọ̀ yìí dáadáa. Kì í sì ṣe sàárẹ̀ nìkan, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kóòtù òjíire.
Ìṣẹ̀ṣe ni
Kí ló dé tó ṣe pé ntọ́lọ́ba mi yọ̀ǹda fún wa ṣé kì í jọ wá lójú?
Máa ṣe.
A ti sọ lórí ètò yìí sẹ́, gbogbo nǹkan, gbogbo ìlú kọ̀ọ̀kan ló ní àṣà àti ṣe tiẹ̀.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
Bí Ọlọ́run sì ṣe dá oníkálukú tó ṣe pé àyàtọ̀ síra wa, kò sì sẹ́ni tọ́lọ́run fún nìkankan tó jẹ́ ẹ̀bùn. Bẹ́ẹ̀ ni gbogbo ìlúkìlú ní orílẹ̀-èdè àgbáyé ni ìlú kọ̀ọ̀kan ní àwọn nǹkan tọ́lọ́run dá síbẹ̀ tó sì fi sàmì síbẹ̀ gẹ́gẹ́ bí ìjẹ́ ẹ̀mí ọmọ ènìyàn tó sì fi títóbi Elédùmarè hàn.
Nípa ti àṣà.
Oríṣiríṣi nǹkan lọ́lọ́run dá káàkiri gbogbo àgbáyé.
Ti àṣà àní.
Àbẹ́ gbọ́, Ọlọ́run dá oríṣiríṣi nǹkan sínú ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tó fi ń sàmì títóbi àti jíjẹ́ agbára rẹ̀.
Nípa ti ṣẹ̀ṣẹ̀, nípa ti àṣà.
Kò ní bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa, kò ní bàjẹ́ fẹ́nìkọ̀ọ̀kan wa.
Yorùbá ní kẹwọ́ ìkànnì.
Sẹ́rí Yorùbá n tó jẹ́ kí Yorùbá yàtọ̀ nínú àwọn èdè míì ni pé Yorùbá mọ gbogbo tí Yorùbá bá ń ṣe, ó mọ ní ìtàn tó jọ mọ́, ó sì mọ ní tó fà á. Yorùbá ò kì í dédé wùwà, gbogbo ìwà tí Yorùbá bá wò ó nìkan kan tó fà á.
Nípa ti ṣẹ̀ṣẹ̀.
Kódà ó tó fi dórí orúkọ jíjẹ́, tó fi dórí orúkọ sẹ́, Yorùbá ò kì í dédé sọmọ lóko. Wọ́n ní ilé là ń wò ká tó sọmọ lóko.
Látẹnu ọmọ yín.
Fọ́nrán kan lọ láìpẹ́ yìí.
Ọmọ.
N ò ní fi fọ́nrán náà léde torí pé n ò fẹ́ lọ́wọ́ nínú ìbàjẹ́.
Nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣẹ̀.
Ṣe rí ìlú kọ̀ọ̀kan, bí mo ṣe sọ, Ọlọ́run dá àwọn nǹkan nǹkan tó jẹ́ nǹkan abàmì tá a lè rí ní ìrí abàmì, tá a lè rí ní ìrí nǹkan tó ṣe pàtàkì sínú ìlú ọ̀hún.
Lórúkọ.
Àwọn ìlú míì omi ni.
Àṣà yìí.
Àwọn ìlú míì sì ní òkè ni.
Rárá.
Àwọn ìlú míì sẹ́ igi níṣẹ́.
Gbogbo ẹ̀ pátá.
Kódà nínú ìlú míì ó lè jẹ́ nǹkan oríṣi, ó kúrò lè jẹ́ àpáta.
Yorùbá lárugẹ.
Kò sí ní tí Ọlọ́run ò lè fi títóbi rẹ̀ tí ò lè fi hàn.
Yáyá ẹ̀ tú yáyà.
Tẹ́ ẹ bá sì ń sọ̀rọ̀ nípa ìtàn ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá ń sọ ìtàn ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ẹ rí àwọn nǹkan kan tẹ́ ẹ fi ṣàpẹẹrẹ pé ìlú báyìí. Ó yá, ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ dákun, ó yá, ẹ bá ń dárúkọ nǹkan kan nínú ìlú kan fún àpẹẹrẹ. Ẹ sọ pé ìlú báyìí, kẹ̀sì sọ tẹ́ ẹ mọ̀ wọ́n mọ̀ pé ìlú báyìí nǹkan báyìí ló wà ńbẹ̀. Ẹ mọ̀ bá mi kọ́, àbẹ́mi ní ń sọ̀sọ́kùsọ ni.
Sílẹ̀ o. Ìrókò Olúwẹ̀rẹ̀. Olúrọ̀bí filẹ̀ mi sílẹ̀ o. Ìrókò Olúwẹ̀rẹ̀. Olúrọ̀bí.
Ọ̀sẹ̀ ń dáadáa bókè ọmọ nínú lòwó, mo kí ọ káàbọ̀ sórí ètò yìí.
Ó yá, ó dà lọ o.
Ọlọ́run dá àwọn ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ó sì fi àwọn nǹkan kan sàmì síbẹ̀.
Yá lójúde ọba.
Kì í sì ṣẹlẹ̀ Yorùbá nìkan o, kì í ṣẹlẹ̀ Yorùbá nìkan, ẹ jẹ́ kó dá yín lójú dáadáa.
Dà lọ o.
Kódà ń bẹ láwọn ìlú òyìnbó, ń sì ń bẹ nílùú àwọn aláwọ̀ dúdú dáadáa. Kò sẹ́ni tọ́lọ́hun ò ṣe fún, àfọlójú kòkòrò ní òní tòun ò tóun.
Ọba jẹun tí ò palẹ̀ mọ́. Ó tún dà.
Kí ló wá ṣe àwọn ọmọ Yorùbá tó ṣe pé gbogbo nǹkan ti wá sẹ́ bí fẹnu ẹ̀tẹ́ làmọ́ bẹnu ẹ̀tẹ́ lù ú, ṣíṣe làmọ́ ń takò gbogbo nǹkan tó jẹ́ tiwa, ntí ò jẹ́ kí ìlọsíwájú wa kó lọ ní tiẹ̀ntiẹ̀ náà nù.
Ó dà lọ o. Ó yá, ó dà lọ o. Àlọ́ mi dorí.
Gẹ́gẹ́ bí mo ti sọ pé gbogbo ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, fún àpẹẹrẹ tá a bá sọ nípa ìkọ́gun wùsì, odò kan bẹ́ẹ̀nbẹ́ẹ̀ tán ní sun dúdú, à ń sun funfun, ẹ̀ má bínú, ẹ̀ ní sun gbígbóná, ó sì tún sun tútù, àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Wọ́n bá kò gbójú ọdẹ. Ó ló ṣòro fóun. Ìjà.
Tẹ́ ẹ bá lọ sábẹ́ òkúta, oríṣiríṣi àwọn ìṣẹ̀lẹ̀ tó hàràmọ̀ òun lẹ́ẹ̀rí níbẹ̀. Tẹ́ ẹ bá dé, kí lẹ́rù òpọ́n fi ń pè lábẹ́ àpáta àbábí òkúta ni? Àbẹ́ òpọ́n kan déédéé sọ ló kọ ni? Yorùbá ò kì í déédéé porúkọ.
Ó ìdá kan.
Bẹ́ẹ̀ bá lọ sábẹ́ òkúta, ẹ rí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣe pé a tóbi Elédùmarè o.
Wọnú igbó lọ. Àmọ́ kó tó lọ. Ó ní kẹ́gbẹ́ kò tó kiri wo.
Tẹ́ ẹ bá dé Ìgbẹ́tì sẹ́, ẹ bá dé Ìgbẹ́tì, ẹ ra àwọn nǹkan tó ṣe pé Ọlọ́run ṣe síbẹ̀ tó hàràmọ̀ dáadáa.
Sọ fẹ́rin. Ó ní tẹ̀lé mi ká lọ.
Bẹ́ẹ̀ bá délé Ifẹ̀, ńbẹ̀ńbẹ̀ dáadáa. Kódà bẹ́ẹ̀ bá délé Ìbàdàn, ńbẹ̀ńbẹ̀ náà sẹ́.
Ìyọjọba ìyẹn là.
Kò síbi tí ò sí, bí ṣe ń bẹ́ńlẹ̀ Haúsá ní bẹ́ńlẹ̀ Yíbò.
Inú erin.
Sẹ́rí ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ló ní àwọn àpẹẹrẹ kan tó dá ìlú nkalẹ̀ tó dáa dó dáadáa.
Erin ń bọ̀ lẹ́yìn. Ó ní
Mo wá rí fọ́nrán kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí ń jà rànràn lórí ẹ̀rọ ayélujára bí ajere.
Kó ẹ̀wẹ́lẹ́ o.
Kì í ṣe nípa ìlú mi, tó bá ṣe pé ìlú mi ni mo lè mọ́ sọ̀rọ̀.
Kúlùmù kẹ́.
Àmọ́ ṣé mo wá sọ tìǹú ìlú kí n wá rí tìlú mi kí n mọ́ sọ?
Kẹ̀kẹ́rẹ́ síbi.
Ẹnìkan wá ṣe fọ́nrán nípa omi odò sọ́ọ̀sẹ̀.
Wọ́n débi kòtò gírí wo.
Ẹ dákun, ẹ dákun, èmi á máa sọ lórí ètò yìí pé gbogbo ohun tí mo sọ lórí ètò yìí nípa òkè àgbọ̀nà, omi sọ́ọ̀sẹ̀, igi àìmọ̀, ẹ dèlù sàárẹ̀, ẹ lọ bá ń béèrè.
Erin bá ṣubú yakata. Ó di
Ẹni tó bá ní sàárẹ̀ ń bẹ láìsí sọ́ọ̀sẹ̀, ẹ sọ fẹ́ntọ̀ òun pé bàbá ńlá òpùrọ̀ ni.
Dá lọ o. Orúkọ ọmọ.
Tá a bá ń sọ nípa sàárẹ̀, à á sọ nípa sọ́ọ̀sẹ̀.
Orúkọ wa.
À á sọ nípa òkè àgbọ̀nà.
Ilẹ̀ wàhálà.
À á sọ nípa igi àìmọ̀. À á sọ sàárẹ̀, à á sọ mọ́ ọ̀sọ́jà. Tá a bá sọ̀tàn sàárẹ̀ tá a sọ dé sàkámọ̀, enítọ̀hún irọ́ ni ń pa.
Nípa èdè.
Gbogbo ntọ́ náà ń fi kẹ́sàárẹ̀ ní tó sì ń bẹ́ńbẹ́ dọ̀la ọ̀sẹ̀ tẹ́ ẹ bá débẹ̀ kò yẹn bẹ́ẹ̀ ni ò yí padà.
Kọ́ wa ṣá lóru wa ò dàbí lọ́nlẹ̀.
Ó sì ní báwọn bàbá wa ti ń ṣe láyé àtijọ́ tó fi ń tùbà tí ń tùṣe. Omi tá à ń sọ pé omi sọ́ọ̀sẹ̀ yìí kì í ṣe omi kan tó ṣe pé ẹ̀dá kan lè sọ pé báyìí ló sì jẹ́ o.
Níta.
Títóbi Ọlọ́run ọba mi ó farahàn lára omi yìí. Ẹ dákun, ẹ lọ lu sàárẹ̀ bí n ṣe ń sọ̀rọ̀ yẹ bá ń béèrè.
Wa ni ẹja gbé lárugẹ.
Àwọn kan wá jáde sórí fọ́nrán, wọ́n sọ pé omi sọ̀ọ̀sẹ̀ kì í ṣe omi kan, odò lásán náà ni bọ́lọ̀ ń ṣe dódò yòókù náà ló dáa, nǹkan mọ̀mọ́ bọ́ sọ̀ọ̀sẹ̀, nǹkan mọ̀ bọ́ kínní kan. Gbogbo ìlú Yorùbá ló ní ti ń bọ gbàgbọ́ ẹ̀ gbọ́.
Wàhálà làṣà Yorùbá dùn púpọ̀.
Jerusalem tá à ń sáré lọ, tá à ń lè ń wo omi Jódánì, tá à ń lè gun orí òkè wọn kiri òkè títí wọn dà bí alẹ́mọ̀ gùn òkè kiri, alẹ́mọ̀ gùn òkè Mount Sinai, alẹ́mọ̀ gùn kiri, ká mọ̀ náwó lọ́ọ̀lù, ká mọ̀ lọ́ fi wò ó.
Ènìyàn dèkìsà níta tán, àṣà wa ní ìṣẹ̀ṣe wa ní ẹgbẹ́
Alẹ́mọ̀ lọ sódò Jódánì, ká lọ mọ̀ bomi wálé, omi rèé, ká mọ̀ bu wálé, ká mọ̀ wá tà fáwọn èèyàn wá ń bì ṣe ń tó dànù.
Ọ̀rọ̀ lẹ́sìn òwe bọ́rọ̀ bá sọ.
A lè lọ Mọ́kà àbí ká lọ Mọ̀dínà, ká lọ ṣe ká lọ mọ́ bomi sẹ́mísẹ́mì, kò sí ní tó burú ń bi òun, àbí omi sẹ́mísẹ́mì dà, àbí omi ìwòsàn ni. Tó bá ti wá di nǹkan tiwa báyìí, yóò wá ká wa láwa múra kankan kan bí olójú kan ṣèyàwó, á ní tá à ń ṣe ò dáa, ṣé ń tẹ̀yìn gbé lọ́wọ́ ló dáa.
Àwọn akọni tó ti lọ o bí ikú mi.
Gbogbo ìlú ló ní n tó tẹ̀lú ń dó.
Níbí ìlísà.
Tẹ́ ẹ bá sì bí àwọn akọni kọ̀ọ̀kan tó dá ìlú kọ̀ọ̀kan tán dá tẹ̀dó, wọ́n á ní àwọn nǹkan kan tán fi ṣe ìsàmì nígbà tán dèlú ọ̀hún. Omi odò sàárẹ̀ ò kì í sodò lásán o. Ẹ dákun, fẹ́ni tí ò bá mọ̀ kó lọ mọ̀ dáadáa. Ìwà nítorí pé mo gbẹ́sìn dání kí n wá mọ tàpá sírun mi.
Yorùbá.
Nítorí pé mo gbẹ̀sìn àjèjì kí n wá mọ tẹ̀rí ìsùn mi kí n mọ tẹ̀ ẹ́ mọ́lẹ̀.
Ilẹ̀ ó ti gbọ́.
Kì í sì ṣe sàárẹ̀ nìkan, gbogbo bíkíbi ló wà, nǹkan tiwa ò kì í jọ wá lójú.
Yàyẹ jágbe lárugẹ o.
Ká tiẹ̀ gbọ́ pé àwọn bàbá wa sẹ́, wọ́n tàn wọ́n, wọ́n gbé láǹtà lé wọn lọ́wọ́, wọ́n fi gba àpò dídí kòkó bíi 6. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa yìí, wọ́n gbé gíláàsì dígí tá a fi ń wojú ìwògbè, wọ́n gbé lé wọn lọ́wọ́, wọ́n sì fi gbódìdí èèyàn 9.
Ọmọ Àkànbí ọlọ́gbọ́n.
Wọ́n wá gbẹ́sìn wá lónìí, wọ́n tún wá ní ẹni tó kù wá kù tá à ń wò lójú tá a tún fi ń ṣèṣọmọ ènìyàn, wọ́n ní ká gbé dànù, àwa náà sì ń fẹnu ẹ̀ tẹ́lù. Ẹ dákun, kí ló ṣe wá gan?
Àdó ẹ jágbe lárugẹ ọmọ wa ni.
Gbogbo ọmọ sàárẹ̀ tí ń bẹ́nu léyìí, ẹ dákun, mo rọ̀ yín. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ni, kì í ṣe sàárẹ̀ nìkan. Gbogbo tó bá jẹ́ ìṣẹ̀ṣe wa, kí náà ń pè ní ìṣẹ̀ṣe, kí náà ń pè lásà?
Ìràwé gbó kò mọ jẹ́.
Àwọn tá a sì ń sátẹ̀lé yìí, gbogbo ìmúra tiwọn, ìṣẹ̀ṣe wọn, gbogbo àṣà tiwọn, akóbọrùn akóbọrí.
Ẹlẹ́dàá mi.
Bá a bá la jẹ́ pásítọ̀ nínú ooru tóru ń mú ta ń làágùn, àfúnṣù tìmọ́rùn náà ni àtúndé táìsì, àmọ́ làágùn yọ̀bọ̀ lórí pẹpẹ aláǹṣiṣẹ́ Olúwa. Sẹ́ni bá wa gbádá sani ò lànà ìtìní. Bàbá tí wàá wé láwà ní ká wé dẹnu kí ṣòkòtò wá fò bíi ti ewé kínní, ká wọṣọ dàgbẹ̀rẹ̀rẹ̀, ká ṣe bíi tàwọn ilẹ̀ Lárúbáwá, sótúmọ̀ sí pọ́lọ́run wa ò ní gbàdúrà wa ni.
Dákun gbére kò mí o.
Ìdínú tó fi ṣe pé ọ̀pọ̀lọpọ̀ tá à ń ṣe gan lónìí, a kàn ń ṣiṣẹ́ bí erin àjẹjẹ ìlérí ni. Torí pé ọmọ tó bá fọwọ́ òsì tó fi júlẹ̀ bàbá rẹ̀ ní òsì ni ó tààrú ọmọ bẹ́ẹ̀ pa.
Lólówó sóhun lólówó láyé ẹni orí
Tó wá dùn mí tó ká mi láà ni pé bá a ṣe wá gbé àṣà aláṣà tá a gbé lórí tá a rú lórí, bá a bá dèlù wa gan, wọn ò rí tiwa rò.
Ara. Ìràwé gbogbo.
Ṣíṣe náà ń fi gbá náà fi ń gún wa lórí. Owó tí ò tó wa nánu lé, àtún wá kó owó ogún rọ̀gùnrọ̀gùn, a lọ mọ́ fi romi sẹ́mi, a mọ̀ lọ fi romi Jódánì, a mọ̀ fi ra olive oil wálé. Ẹ̀ dákun, sóróró òróró ò sí ń lu tiwa, àwa náà lòróró ẹ̀pà, àlòróró lóríṣiríṣi.
Mọ̀nà mi lórí o. Mọ̀nà mi lórí o.
Ẹ dákun, mo rọ̀ wá, gbogbo ọmọ Yorùbá.
Orí ló ń joyè.
Ẹ jẹ́ ká ṣe ní tó yẹ ká ṣe o.
Mọ̀nà mi lórí.
Ẹnìkan ò ní kẹ́nìkan ṣẹbọ, ẹnìkan ò ní kẹ́nìkan ṣètùtù kan.
Ẹlẹ́dàá.
Ṣùgbọ́n orísun ẹni gan fúnra rẹ̀ ẹ̀sìn ni.
Orí ló ń joyè mọ̀nà.
Ìwọ tó o bá sì jẹ́ lẹ́sìn kan tó jọmọ ènìyàn, dákun jáde wí kó wá wí fún mi.
Mọ̀nà mi lórí o.
Ọkọ̀ Kọjọ́ mi èèyàn ná, ọkọ́kọ́ jẹ́ Yorùbá ná kó tó jẹ́ Kìrìsìtẹ́nì tó jẹun tàbí kó tó jẹ́ Mùsùlùmí tó jẹun.
Ó dàṣẹ́ ń tẹ Èdùà.
Kí làṣà gan? Kí ni ìṣẹ̀ṣe? Ó yàtọ̀ fẹ́sìn gádá, ó yàtọ̀ fẹ́sìn o.
Ò ní fọ́. Etí
Bẹ́ẹ̀ bá tanra yín lẹ́ẹ̀ tanra yín.
tí ò máa ní.
Bó wù ọ́ kọ́ ọ ní ṣọ́ọ̀ṣì tó tóbi jù ní gbogbo àgbáyé, bọ́n bá fẹ́ kọ́ wọ ìlú àwọn, wọn níjọ́ wọ̀ ìlú àwọn.
Iṣẹ́ wa máa bú
Ó sì ṣe kí wọ́n ní gbogbo mọ́sálásí tó tóbi jù tán bá fẹ́ kọ́ délé tẹ́ẹ̀tẹ́ẹ̀ lọ́bẹ̀, bọ́ bá débẹ̀ tán bá fún ọ ní ìwé ìgbélùú, dákun padà wá kọ́ wá sọ bọ́ ṣe ṣe.
Ọ̀rọ̀ tẹ́ ò mọ́wọ́ tẹ́ ò mẹsẹ̀.
Abẹ́ rò pé àwọn ará bí wọ́n rí tiwa rò ní.
Kẹ́ ẹ kórè oko délé.
Àwa ń tàpá sórí ìrun wa, gbogbo ohun tó yẹ ká ṣe, gbogbo ohun tó jẹ́ àṣà, gbogbo ohun tó yẹ kó jẹ́ ìdùnnú wa, àwa ń sọ dìbànújẹ́, à ń sọ mọ́ra wa lọ́wọ́.
Kórè wa kété. Àrùn kò yẹ.
Ṣàwárí wọn bá wí, ṣe báwọn bàbá wa tó yẹ kán dúró, kán kọ́ wa lásà, kán kọ́ wa níṣe, ṣe báwọn náà ń ṣe bọ́n ti ń ṣe yìí.
Ó máa wá ẹ̀yin náà.
Ẹ wo ọmọ Àkànbí, mo sọ yìí, mo dúró náà, ẹ dákun, n ò tó yín sọ̀rọ̀ sí, àmọ́ ẹ jẹ́ ká pera wa ṣàjọ ronú pìwàdà.
A ò ní fojú sunkún ara. Ó dà mí àṣẹ.
Odò sọ̀ọ̀sẹ̀ ò kì í sodò kan lásán o.
Olúwa.
Òkè àgbọ̀nà ò sí sodò, kì í sòkè kan lásán.
A ò ní fi.
Omi tí ń sun fún tí ń sun gbígbóná, tí ń sun tútù, kì í somi lásán, kì í somi lásán. Ọba mi òkè ló dáa, ó sì dáa fún ìlú àwa èèyàn ni.
Mo ló dà mí àṣẹ o.
Bá a bá wá yin tó tóbi Ọlọ́run ọba nínú ìgbésí ayé àwọn nǹkan yìí, ẹ dákun, so burú jù ni.
Orí bàjẹ́ ń ta ẹ wá yóò.
Ẹni kò yẹ ká mọ̀ ṣe, àmọ́ wọ́n lè gbàgbé lè bu, ọ lè gbé kọ́rùn, ọ lè gbàgbé lè bu kọ́rùn, ọ lè mọ̀ fi sábẹ́ ibùsùn rẹ kọ́ mọ̀ fi sùn, ẹ̀ mọ̀ tanra yín dey play.
Èdè yìí dára, ó lẹ́wà, ó tó dùn wọ ìmọ̀mọ́. Yorùbá
Ẹ̀ẹ́n alẹ́ hàntú, alẹ́ hàntú, alẹ́ hàntú, àbí ká dì í pọ̀ ká fi sábẹ́ ìrọ̀lẹ́ wa ká mọ̀ fi sùn, ìyẹn ò ń da àbí, àmọ́ nǹkan tiwa ni ò da. Ah, ó mà ṣe o.
Èdè yìí dára, ó lẹ́wà, ó tó dùn wọ ìmọ̀mọ́.
Ẹ wo, ẹ dákun, ẹ lólùfẹ́ ètò yìí, ẹ mọ́ bínú lálẹ́ òní, ibi tó tún gbé ìgbànú mo rí àwọn nǹkan ó ń jà rìnrìn, ó ń dùn mí lọ́pọ̀lọpọ̀.
Kọ́gbì ìjìnlẹ̀. Orí bàjẹ́ ń táyé wá, Yorùbá ní máa.
Ọ̀pọ̀lọpọ̀ wa sì ní tójú bá farabalẹ̀ dáadáa ní ojú òrì mú.
Orí bàjẹ́ ń táyé wá.
A mọ̀ pé àwọn nǹkan tá à ń ṣe yìí ó ń kó bá wa lọ́pọ̀lọpọ̀. Ẹ wá jẹ́ ká wò dá, ẹ jẹ́ ká wò bá a ṣe wá la gbẹ́sìn lórí, tá a gbẹ́sìn lórí tóun. Ẹ dákun, ta lẹ̀sìn gbóúnjẹ fún? Iṣẹ́ ọwọ́ ẹni kì í tàn ní jẹ, àtẹ́lẹwọ́ ẹni ò ti tàn ní jẹ o. Kò sírú ẹ̀sìn tó ń sìn láyé yìí tó o bá múra ṣiṣẹ́ dáadáa. Ah, iṣẹ́ ní sọ nídẹ̀ẹ́ni gíga, ẹ̀gbọ́n táwọn bàbá wa wí ni.
Ẹwà èdè Yorùbá ìkànnì tó ń gbẹ.
Ìlú àwọn India ta ní ẹlẹ́bọ ni wọ́n, ológun ni wọ́n hàn dá ṣe bí eyín jàǹbá ni gbogbo yín ṣe bẹ́ẹ̀ ń sá lọ bẹ́ẹ̀ lọ ń gbàwòsàn.
Iṣẹ́ aláwa la ní. Èdè wa ló jẹ́.
Ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, ẹ̀yà kọ̀ọ̀kan lọ́lọ́run ṣe fún o, àfolójú kòkòrò èèyàn ní òní tòun ò tóun.
Ìṣẹ̀ṣe. Àṣà wa.
Owó tí ò sí àtúnwá kó àlọ́ máa fi wòran, àmọ́ fi wòran àwọn oníran ìran tí wá sí ń bẹ́ńlẹ̀ ààrẹ èèyàn wò ó.
Ẹ jẹ́ àgbé lárugẹ ká má gbàgbé ìṣẹ̀ṣe.
Gbégún bá jáde ńlẹ̀ Yorùbá yẹn máa ṣe àwọn òwò níṣì ń gbégún ọ̀hún náà ṣe bẹ́ẹ̀ yẹn ọ̀hún náà ni.
Òwe ìyẹn àṣà tiwa ni.
Tán bá ní bàbá kan bẹ́ńbì kan tí ń ṣèwòsàn fẹ́nìkan, tá a bá dọ̀dọ̀ bàbá àwọn, ṣe bára yín náà ni, ṣe bí bàbá yín náà ni wọ́n,
Ṣe báwa la ní.
ṣe bọ́ǹbọ̀n yín náà ni wọ́n. Kí ló wá dé gan? Kí ló dé tá a wá fẹ̀tẹ́lẹ̀, tá a ń pa làpálàpá, tá a wá ń tá a ń fojú egbò tá a fi ń tẹ̀lẹ̀?
Ẹ jẹ́ àgbé lárugẹ. Olúwa fẹ́mi ọmọ Àkànbí o.
Kò ní bàjẹ́ fẹ́nìkan ọ̀kan wa o.
Àjọ gbé.
Ẹ̀yin ẹ bá bọ̀rọ̀ là ń sọ fún ọmọlúwàbí tó bá dénú rẹ̀, tó bá wù yín kó dì o.
Ẹjẹ́ àgbàṣà lárugẹ káyé.
Àmọ́ ẹ jẹ́ ká ṣe dáadáa, àṣà wa, ìṣe wa yìí, ẹ jẹ́ ká gbé lárugẹ dáadáa.
Ṣe báwa la ní. Èdè wa ló.
Ọmọ onínàkúnà onímútilé bàbá rẹ̀ ní kó tà ní kó lòde o.
Ká má gbàgbé ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ni.
Iṣẹ́ sì ń bẹ fọmọ Yorùbá dáadáa, iṣẹ́ ń bẹ fún wa láti ṣe o.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
Ẹnikẹ́ni tó bá ti lè gba èdè rẹ lẹ́nu rẹ, tó sì gba àṣà rẹ lọ́wọ́ rẹ, tó gba ìṣe rẹ lọ́wọ́ rẹ, ọ̀rẹ́ mi, mo wí fún ọ, àkóbá ni èèyàn ní ẹrú oko ẹrú lóko ọ̀hún.
Òye. Ṣe. Wọn bàbá wa. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
Ṣe báwọn tó kó wa lẹ́rú láfíríkà, ṣe báwọn náà kó wa lẹ́rú náà kó wọn lẹ́rú ní India.
Ká má gbàgbé ohun wa.
Ṣùgbọ́n nígbà tán dé Áfíríkà, ìyí tá a wá ṣe ni pé a jọ̀wọ́ gbogbo nǹkan tiwa, a kó fún wọn.
Nípa tìṣẹ̀ṣe.
Àṣà wa, a kó fún wọn. Ìṣe wa, a kó fún wọn. Sẹ́yìn náà ò rí i pé nǹkan ti ń ṣe wá tipẹ́ ni? Ẹ̀yin tẹ́ ẹ bá lọ léèwé, àbọ̀n sọ fẹ́yìn pé don't speak vernacular, vernacular èdè bàbá tèmi ni vernacular. Ẹ rí i pé nǹkan ti ṣe wá jìnnà.
Nípa tìṣẹ̀ṣe ẹwà.
Wọ́n wá ń fi tipátipá, wọ́n fi ń kọ́ wa lédè lédè. Ọ̀pọ̀lọpọ̀ lónìí, àjọ ọmọ sílé kéwú kó mọ̀ lé kéde lédè, àjọ ọmọ sí kinní kó mọ̀ lọ kéde lédè. Ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o.
Ní tiwa ẹwà èdè Yorùbá.
Bá a bá wa kọ̀ tán ṣẹ́ tá a kọ̀ tán, ẹ̀ dákun, kí làrí mú bọ̀ ń bẹ́ẹ̀?
Nípa ti àṣà, nípa ti ṣẹ̀ṣe.
Gbà tá a bá tanra wa tán, kọlọ́ọ̀ mọ̀jọ́ pẹ́ kó mọ̀ pẹ́ fún wa tá a fi sọ jí ni o. Ẹni tó sì tó kodé tó kọ gọ́ọ̀rùn tó lòún kọ gba, ẹ má bàjá o. Nígbà tó bá jọ gọ́ọ̀rùn òótọ́ tán, yóò jọ gọ́ọ̀rùn irọ́ tí ń bẹ̀ ń bẹ̀ o.
Agbárùkù tí.
Ẹ má jẹ́ ká tanra wa bó ti wù kó mọ. Kò sí ní tó dáa bí èdè ẹni o. Bẹ́ẹ̀ bá lọ sí Saudi Arabia lónìí, bẹ́ẹ̀ kò sí bẹ́ẹ̀ ṣe ṣe tó, èdè wọn lẹ̀ sọ lọ́hùn. Bẹ́ẹ̀ bá sọ, ẹ yà wọ ẹni tó ṣògbófọ̀ fún yín ni.
Àṣà ìsọmọ lórúkọ.
Bẹ́ẹ̀ bá lọ sí China lónìí, èdè wọn lẹ̀ sọ sẹ́ẹ̀.
Àṣà ìgbéyàwó.
Bẹ́ẹ̀ bá lọ sí àwọn ìlú onígẹ̀ẹ́sì lónìí, èdè wọn lẹ̀ sọ tẹ́ ẹ bá débẹ̀.
Gbogbo ẹ̀ pátá.
Kí ló wá ṣàwọ̀ Áfíríkà tó ṣe pé èdè wa ń parun mọ́ wa la? Ìdínú tí gbogbo ń tà ń ṣe tí ò fi lójútùú.
Ilé ọtí gbọ́.
Ẹ̀yin ò rí bí ìlú tí wọ́n ṣe rí ni? Àwọn tán gbé èdè tán sì gbé àṣà wọn tán gbé lárugẹ.
Nípa ti àṣà.
Póòpù tó kú láìpẹ́ yìí, póòpù tó kú láìpẹ́ yìí, ẹ̀yin tẹ́ ẹ lọ wo bọ́n ṣe sín, ẹ lọ wo bọ́n ṣe sín.
Ẹwà èdè Yorùbá.
Tí àṣà tí wọn kọ́ náà fi sín hùn. Ẹ̀yin ìyá sàlí tó kú láìpẹ́ yìí náà kan, ẹ lọ wo bọ́n ṣe ṣe.
Olúwere.
Kí náà ń ṣe? Kí ni tán ń ṣe táwa ò ṣe? Kí là ń ṣe táwọn ò ṣe lọ́hùn-ún?
Rán mi filé mi sílẹ̀ o.
Tó ṣe pé gbogbo nǹkan tiwa lámọ̀ bẹnu ẹ̀tẹ́ lù.
Ilé mi sílẹ̀ o.
Bálágbẹ̀dẹ bá rọ ọkọ́ tó dáa, tó rà dá tó dáa dáadáa, tó bá ti lè fà máa ní ọkọ́ ìbòrè ẹ̀ dákun ṣèbò àmọ́ ọ̀rọ̀ kọ́.
Kí ló kọjá lójúde ọba?
Mo rọ̀ wá dáadáa, ọmọ Yorùbá àtàtà, ẹ dákun, ẹ jẹ́ ká yé fi ju egbò ká fi tẹ́lẹ̀.
Àlọ́ o. Ọ̀pá.
Kò ní bàjẹ́ fèmí àti mo sọ yìí, mo dúró náà o.
Mo bí yín.
Mo sọ yìí, mo dúró náà. Gbogbo ọmọ Yorùbá àtàtà, kò ní bàjẹ́ fún yín.
Lógo ọba.
Ẹ̀yin tẹ́ ẹ sì mọ̀ ṣe, tẹ́ ẹ sì mọ̀ sà, ẹ dákun, ẹ dì í mú dáadáa. Èyí tó kù yìí, ẹ mọ́tò jẹ́ kán gbọ̀n bọ́ lọ́wọ́ wa o. Wọ́n tan àwọn bàbá wa, ṣùgbọ́n àwọn ọmọ wọn lè rí wa tàn wọ́n o, wọn lè rí wa tàn mọ́sẹ́. Ẹ jẹ́ ká gbé àṣà wa, ká gbé lárugẹ. Nínú àṣà wa ni ìjẹun sí wa wà. Tẹ́ ẹ bá rọmọ Yorùbá tí ń fi síbí jẹyàn, ẹ dákun, ẹ torí Ọlọ́run, ẹ gbá bọ́kùn wájú rẹ̀.
Tòun tọba.
Tẹ́ ẹ bá rọmọ Yorùbá tí ń fi fọ́ọ̀kì jẹ ká, ẹ dákun, ẹ gbá bọ́kùn wájú rẹ̀, jẹ́ kébi ó pa á.
Erin wọ́n ní kán lọ wérin wá.
Kí ló ṣe wá gan? Kí ló ṣe wá tó ṣe pé adékòdèrè ni gbogbo wa?
Ju ọdẹ olóṣù.
Adékòdèrè lọ́pọ̀lọpọ̀ wa, adékòdèrè ni wá.
Olóhùn òmìnirin wá pẹ̀lú ọ̀rọ̀ àjọsọ pé tí n bá ti mẹ́rin dé, ẹ ó sì jẹ́ fún mi ìdásí méjì ọ̀rọ̀ ọba, òun ó kó ìdá kan.
Ẹ ṣeun, ẹ dákun, tẹ́yìn náà bá rí wíṣí, ẹ kọ́ láàrin bí ìṣẹ́jú 2 kí n ka alábala àríwísí. You can drop your comment, ẹ dákun.
Àmọ́ kó tó lọ, ó ní kó gbẹ́ kó.
Àbí ká kúkú filẹ̀ bí ṣe ń lọ yìí, kí n kálukú kú máa ṣe ń torí.
Wọ́n tún gbàgà síbẹ̀.
Àmọ́ ẹ dákun, mo rọ̀ wá.
Ọba ìjàpá bá sọ fẹ́rin.
Ẹ̀yà kan òjù kan o.
Tẹ̀lé mi ká lọ.
Gbogbo ohun tí kálukú bá sì ń ṣe láyé yìí lẹ́sìn, ẹ̀sìn ní inú lẹ̀sìn wà, ẹ̀sìn sì ní ó wà pẹ̀lú ẹni tí ń ṣe àtẹ̀lẹ́dàá rẹ̀ ni.
Erin fò sókè o.
Gbogbo ẹ̀sìn tẹ̀dá ò bá ṣe láyé yìí, ó ń ṣe fara rẹ̀ ni, kò ṣe fẹ́nikẹ́ni.
Ìjàpá ń lọ níwájú.
Ìdínú tẹ́ ẹ fi rí i pé bàbá máa ṣe nǹkan míì, ìyá sì máa ṣẹ̀sìn míì, bẹ́ẹ̀ sì ni ọmọ gan àmọ́ ṣe ń tó wù wọ́n.
Ọba ẹ̀wẹ̀kú
Àmọ́ kí ló wá ṣe wá nílẹ̀ Yorùbá tó ṣe pé gbogbo nǹkan amúmúláyà wa kankankan?
Mùkẹ́ sí orin ẹ̀tàn ṣe náà ń lọ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ síbi ikú erin.
Ọ̀sìn ọ̀gbẹ́ni Olúṣọlá Adébáyọ̀, ìyá mi Bádéjọ, ẹ ṣé, mo kí yín dáadáa. Olúṣẹ́gun Àkànní, mo kí yín. Ìyá mi ò ṣàdárí, ẹ ṣeun, mo yín, ẹ ṣé o.
Bàbá ní kẹrin jókòó, erin bá jókòó síbẹ̀. Erin.
Gbogbo ń tá a sì ní òdà yìí, àwọn náà nílùú tí wọ́n ń bí. Ó mọ̀ ṣe o, ó mọ̀ ṣe o. Sẹ́rí gbogbo ń tá àwa ò kàkún níbí, àwọn kàkún, wọ́n sì fi ń pawó sápò ara wọn.
Ní rọmọ orúkọ ọmọ lẹ.
Omi sọ̀ọ̀sẹ̀ tí ń sọ lẹ́ẹ̀kan, ọ̀pọ̀lọpọ̀ àmọ́ wá bù látòríṣiríṣi ọ̀nà.
Báyé.
Kò sẹ́ni tí ń gbowó lọ́wọ́ wọn, ọ̀fẹ́ lọ́ọ́ bù ú.
Tọ́ ọ bá sì bú tọ́ ọ mú omi tó dáadáa ni, omi tó sì lálàáfíà dáadáa ni. Ẹ dákun, ṣé ìlé bomi nù lémi kí n bomi kí n sì ṣàdúrà sí kọ́lọ̀ ń gbọ́ ni?
Yorùbá ní
Tí n bá wá bomi sọ̀ọ̀sẹ̀ tí mo ṣàdúrà sí tọ́lọ̀ ń gbọ́, ṣe ń tó burú ni?
Lẹ́wà lágbàáyé.
Ẹ dákun, ẹ torí Ọlọ́run, ẹ jẹ́ ká ẹ mọ̀ jẹ́ ká fẹ́ tẹ́lẹ̀ ká mọ̀ palàpalàpá kíní kálukú mójútó ń ti ń ṣe. Ẹ mọ̀ fẹnu tàbùkù ẹnikẹ́ni mọ́, ẹ mọ̀ fẹnu tàbùkù ẹnikẹ́ni mọ́.
Níta
Gbogbo wàhálà tá a sì ń ṣe, gbogbo ìjà tá à ń jà yìí, àwọn tọ̀hún gan ò rí wa ọ̀ràn wa. Bó bá wù wá, ẹni àmọ̀rí ìbá àkú ni ẹ̀ bá àpara yín tán, èwo ló kàn wọ́n? Eégún kan bẹ́ẹ̀ ń lu wa, ayédèrò náà ń pe eégún ọ̀hún. Tẹ́ ẹ bá gbórúkọ rẹ̀ dáadáa, ayédèrò òun náà ń pe eégún ọ̀hún, ayédèrò, ayédèrò. Nígbà táwa yìí kéré, tá a kéré dáadáa, ọjọ́ ìsinmi, ọjọ́ Sunday lẹ́gùn yìí máa ń bòde.
Púpọ̀ ṣe bá wà lánìí.
Tẹ́gùn yìí bá bòde, bá a bá ti parí ṣọ́ọ̀ṣì báyìí, ó dẹ̀yìn eégún àtẹ̀lé lọ gbogbo ìlú sàárẹ̀, òun là á yípo pẹ̀lú eégún yìí. Eégún yìí, èèyàn kú lẹ́yìn yàn rí. Àbẹ́ ẹ̀gbọ́n kan lẹ́gùn yìí pani rí. Àbẹ́ ẹ̀gbọ́n kan náà eégún méjì wá pàdé, àwọn wá ń lura wọn pa, ń sára wọn ládàá, ń yinra wọn ń bọn. Ṣe bẹ́ẹ̀ yín ọ̀hún náà ni, ṣe bẹ́ẹ̀ yín ẹlẹ́sìn ìgbàlódé náà ni, ẹ̀yin ẹlẹ́sìn dandawi yìí, ṣe bẹ́ẹ̀ yín náà ni.
Ọ̀rọ̀ lẹ́sìn.
Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń para yín pakúpa.
Ọba sọnù.
Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ń ṣera yín ṣekúṣe. Àbí talẹ̀ gbọ́ rí, talẹ̀ gbọ́ rí pé ó kẹ ẹ̀yàn ṣe báyìí o, àwọn oníṣẹ̀ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń bú wọn tó san bá yín jà? Wọn lè bá yín jà torí pé mọ̀pọ̀ mọ wọn náà lẹ jẹ́.
Ọ̀ni tó ti lọ bí Mọ́remí.
Bẹ́gùn yìí bá bòde, gbogbo abá ti ọjọ́ Sunday ni ó bòde, àárọ̀ báyìí gbogbo wa ó ti mọ̀ wò lórí òkè, lórí òkè lọ́hùn bí ó ṣe bòde, gbogbo wa ó mọ̀ wò bí ó ṣe bòde.
Wọ́n lẹ́ máa mọ ìyẹn.
Ẹ dákun, ẹ torí Ọlọ́run, ẹ sì ṣe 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 ṣe, àwọn tí ń ṣe ń gbégùn yìí náà, ṣe bọ́ ọmọ yín, ṣe bí bàbá yín, ṣe bí bọ̀dá yín náà ni. Kí là ń bá kiri? Ẹ dákun, ìyàn ní ń bẹ lábẹ́ ẹ̀kú tá à ń pè légùn. Àárọ̀ ọ̀run kìnkìn kan ò sí o. Bẹ́gùn bá bọ́ sẹ́lẹ̀ tán, yóò bùkà, yóò jókèlè, yóò jẹ̀yán.
Yorùbá ká sọ ní.
Gbogbo tá à ń ṣe yìí, ṣe bá a fi ń gbàṣà wa lárugẹ, àfi ń múnú ara wa dùn ni. Ẹ sì wá sọ di nǹkan bàbàrà mọ́ wa lọ́wọ́. Ẹ̀yin lè sọ pé n ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bẹ́ẹ̀ ni n tó ń pè ní Yorùbá gangan nù.
Lárugẹ o.
Ẹ dákun, ẹ torí Ọlọ́run, kí kálukú mójútó tiẹ̀. Ọ̀rọ̀ ẹ̀sìn, personal issue lọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ara ẹni ní. Ẹ má jẹ́ ká gbé wọ̀lú. Ẹni tí ó bá tòlú kò í lẹ́sìn o.
Olúwafẹ́mi.
Ẹ̀sìn gangan fúnra rẹ̀, ìlú ni àṣà ṣe, àṣà àti ìṣe ìlú òun lẹ̀sìn ìlú o.
Sọ̀rọ̀ tó dáńtọ́.
Ọba tí ò bá sì ti lè jọba bó ti yẹ kán jẹ́, kó mọ̀ dépò ọba, kó lọ jókòó jẹ́ o.
Ó sáré.
Ṣèbí lè sàn mí ọ́n lójújó ọ́n ló dùn ju mo joyè lọ.
Lárugẹ.
N ò sì lè wá kù ní ọ́n ní ò lè joyè lé bàbá rẹ̀. Ẹ dákun, kò ní bàjẹ́ fẹ́nìkan kan wa. Ìlú sáré ò ní bàjẹ́ o. Ẹwà èdè Yorùbá ò sì ní tọwọ́ èmi Olúwafẹ́mi, kò ní tọwọ́ mi bàjẹ́, kò ní tọwọ́ ẹ̀yin náà bàjẹ́ o.
Èrò ọ̀nà kó má jẹyà ó jọ ọ̀nà. Ẹlẹ́dàá mi má jẹyà ó jẹ mí. Ìràwé kó má jẹyà ó jẹ kó. Èrò ọ̀nà kó má jẹyà ó jọ ọ̀nà. Ẹlẹ́dàá mi má jẹyà ó jẹ mí. Orí àpèrè ọ̀nà má takara sọ́ọ̀lá.
Ẹ ṣeun, ẹ ṣe, mo kí yín dáadáa, bẹ́ẹ̀ ṣe ń kọ́ ni mò ń rí i.
Kí ló kọjá lójúde ọba tí yóò kọba, ó tún dà lọ o, àló dà lọ o, ọ̀pá tí nìkan lè kọ̀run mo bí yín kí ni, ó tún dà lọ o, kí ló bọ́ ọba jẹun tí yóò palẹ̀ mọ́.
Tó tún wá ṣe pàtàkì, ẹsẹ̀ ìyá mi bá déjọ. Ọmọ tó bá sọ ilé nù, ó sàpò yàkọ́. Ọ̀pọ̀lọpọ̀ àpò táwọn bàbá wa so kọ́ lọ́jọ́ sí làwọn ọmọ wọn ń rí àná sì tún ra wọlé nǹkan ṣe yìí.
Dà lọ o.
Èdè Yorùbá ṣe pàtàkì dáadáa. Ẹni tó bá sọ èdè Yorùbá tó bá sì yé dáadáa, kò ní tàpá sórí irun rẹ̀.
Ó dojú
Àmọ́ ń gbà tán ní ká má sọ fàdákùlà mọ́.
Ohun tọba.
Àmọ́ a lè máa sọ Arabic, a lè máa sọ Àràbù, a lè máa sọ English, àbí ó mà ṣe o.
Erin wọ́n ní kán lọ wérin wá gbogbo ìlú.
Bẹ́ẹ̀ bá wọnú ọ́fíìsì báyìí, bẹ́ẹ̀ bá fi Yorùbá kẹ́lòmíì, kò ní dá yín lóhùn. Ìlà sí ní pọ̀nrànpọ̀nrán lẹ́ẹ̀kẹrẹ̀ yìí, kò ní dáhùn.
Jáde.
Àmọ́ tẹ́ ẹ bá ṣe àsàlámà lẹ́kùn, yóò dìde sókè, yóò mọ barúburúbú, yóò mọ kí yín ẹ̀kú ẹ̀sìn ń bẹ̀.
Erin dé ẹ ó sì jẹ́.
Tẹ́ ẹ bá fè bókírú wọn, wọn á dá yín lóhùn. Àmọ́ tẹ́ ẹ bá fèdè bàbá wọn kí wọn, wọn ní dáhùn. Àpò ìyàlẹ́ ń sokọ́ yìí.
Ọmọbìnrin èyí tó bá bí.
Ẹ dákun, ẹ jẹ́ ká wo ohun tá a fẹ́ gan. Kí la fẹ́ gan?
Lọ Kò tó kiri wo.
Nígbà táyé àwọn bàbá wa tí gbogbo ẹ̀ da, ṣe bá àwọn èbó ọ̀hún ṣe bọ́n wà lù wa, ṣe bí ìlú wa náà wá tán ti wá ń kó gbogbo àwọn àlùmọ́nì wa, ṣe bí ìlú wa dùn ni.
Ó ní tẹ̀lé mi ká lọ.
Àwọn tó bá ti lórí ọ̀fẹ́ láti lọ̀rìn àjò lónìí, ṣé gbogbo ìgbádùn táwọn èbó yìí gbá lọ́dọ̀ tiwa ṣàwa ń gbà lọ́dọ̀ tiwọn lónìí?
Ìyẹn láàrin ìlú.
Ẹ mọ iye owó tẹ́ ẹ san ni tẹ́ ẹ fi lọ wo Kaaba. Ẹ wo iye owó tẹ́ ẹ san ni tẹ́ ẹ fi lọ wo òkè Mount Sinai. Ẹ fẹ́ wo owó tẹ́ ẹ san ni tẹ́ ẹ fi lọ wo Gọ́ngọ́tà. Ẹ fẹ́ wo iye owó tẹ́ ẹ san ni wàhálà tẹ́ ẹ ṣe kẹ́ tó dóbi odò Jódánì tẹ́lẹ̀ ń lọ. Tẹ́ ẹ bá wa lọ tẹ́ ẹ díẹ̀ dákun, kí ni tá a rí mú bọ̀ ń bẹ́ẹ̀?
Yóò sórin o.
Ẹ a kó gbogbo owó rọ̀gùnrọ̀gùn yìí, wọ́n sì bá yẹn wí. Ìjọba wa aláìníkànṣe náà ló yẹ kí n bá wí.
Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀.
Tó bá ṣe pé ẹ ṣe bá ìbọn máa kó ti létà ń gbogbo wa. Ààrẹ wa tó ṣẹ̀ṣẹ̀ kú yìí, tó bá ṣe pé ó pinre ó láàrin ni. Kíyàn jodidi ààrẹ orílẹ̀-èdè kọ́mọ̀lẹ́ kọ́lé ìwòsàn tí ó tọ́jú ẹ̀ nílùú bàbá ẹ̀. Àlọ́ àlè kú sínú onílùú, gbogbo wa sì ń ṣe bẹ́ẹ̀.
Yakata.
Ṣé n tó dáa ni?
Nínú.
Ẹ wo, Ọlọ́run kan ò ní sọ̀kalẹ̀ kó fìyà jẹ wá o. Ìyà tá a fi ń jẹra wa yìí náà tó, bó bá wù wá ká gbọ́n o.
Orúkọ ọmọ ní rọmọ, orúkọ ọmọ lẹ́wà ọmọ.
Àwọn ọ̀rọ̀ Yorùbá ṣe pàtàkì dáadáa, wọ́n sì ti sọ, wọ́n ti fa kò mú òkun rẹ̀ yọ. Gbogbo ohun tí Yorùbá sọ pátápátá ọ̀rọ̀ ni.
Orúkọ ọmọ lẹ́wà ọmọ, orúkọ wa lóró wa ó dàbí lẹ́wà lágbàáyé.
Kò ní bàjẹ́ fẹ́nìkan kan wá. Ẹ dákun, mo rọ̀ wá.
Ìbá àpàlà ní.
Tẹ́ ẹ bá jòkó tẹnìkan tí fẹ́ máa sọ pé àṣà Yorùbá kan ò dá, ẹ dákun, ẹ gbàpò tí yẹn dìde lọ́dọ̀ rẹ̀.
Kọ́ wa ṣáà.
Ẹ dìde, ẹ fi irú ẹni bẹ́ẹ̀ lẹ̀.
Lẹ́wà lágbàáyé.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ gbà ní, torí pé a ti ń fún wọn láàyè, à ń fún wọn lórí ọ̀fẹ́ dáadáa, ẹ a máa sọ pé kìnní ṣé torí pé mo wá jẹ́ Kìrìsìtẹ́nì oníwọ̀n ò jẹ́ Yorùbá mọ́ ni?
Tẹni tìkísà níta.
Gbogbo ń tẹ́ ẹ sì múra kankan kankan tá a múra kankan kan tá a ń gbàdúrà lé lórí yìí, àwọn ò gbàdúrà rẹ̀.
Sáwa ní ìṣẹ̀ṣe wa.
Àwọn ò gbàdúrà rẹ̀. Bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́, ẹ bá fẹ́ gbọ́, ẹ jẹ́ n sọ fún yín. Tó o bá lórí ọ̀fẹ́ láti lọ lóòbó, tó o bá lórí ọ̀fẹ́ láti lọ, ọ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àdúrà là ń gbà tí ò wúlò. Ẹ Ọlọ́run, Ọlọ́run jẹ́múná wá, jẹ́múná wá, iná wo náà fẹ́ mú wá, iná wo ni ẹ mú wá?
Gbádùn púpọ̀ o, ṣé báwa la ní ìṣẹ̀ṣe.
Ìwọ tó o gbé mọ́tò sọ́nà, o gbé mọ́tò sọ́nà, ó rìnrìn àjò, ó wá ń gbàdúrà, Ọlọ́run jẹ́pọ̀ yìí gbé mi débi tí ń lọ, Holy Ghost fire, irọ́ lọ pa, bọ́ sílé epo kọ́ lọ rí epo. Ọ̀pọ̀lọpọ̀ àdúrà tá à ń gbà yìí, ìyà àtìṣẹ́ ni mú wàá gbà, ìyà àtìṣẹ́ ni mú wàá gbà.
Òwe lẹ.
Tó bá ṣe pé ìjọba wa dáadáa bó ti yẹ kó dáa tán fún wa ní gbogbo tó yẹ ká ní ni, wọn bá là á ṣe wàhálà mọ́, wọn bá là á sùn ṣọ́ọ̀ṣì mọ́, wọn bá là á mọ̀ sùn mọ́ṣáláṣí mọ́.
Sọnù òwe la fi ń wá.
Tó wá dùn mí ni pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó yẹ kó jó lórí ẹlẹ́sìn ká tó pè wá ṣàkíyèsí yìí, àtún pè wá sí ṣíṣe là ń wo koko mọ́ sí i. Kàkà kéwì àgbọn wá sì wá dẹ̀ ní ó tún lè koko sí i ni.
Akọni tó ti lọ bí Mọ́remí. Àwọn akọni tó ti lọ.
Èmi ò láàdúrà ò kì í gbà, àdúrà ń gbà dáadáa, àwọn bàbá wa náà sì ń gbàdúrà, àdúrà tiwọn náà sì ń gbà.
Ìlísàbí gbogbo ìtàn wọn.
Àmọ́ ẹ mọ́ gbàgbé, ó láwọn èèyàn mi ń béèrè, wọn ò sì rí gbà torí pé wọ́n ń sì béèrè. Ẹ jẹ́ ká wò báyìí, ẹ jẹ́ ká wò báyìí, àdúrà wo lo fẹ́ gbà tí ó wàá lọ lé ìdáná? Àdúrà wo lo fẹ́ gbà fọlọ́run tọ́nà ó wàá lọ lé ìdáná tí ó tan gáàsì tí ó gbé pọ́ọ̀tì lé? Nígbà tó lọ sọ́jà tó ra gbogbo tó fẹ́ rà, ó ra gbogbo ohun èlò, ó rà dé, ó wá gbé sílé ìdáná, ó wá lè jókòó sí, ó wá ń gbàdúrà, Ọlọ́run dáná fún mi, Ọlọ́run sóúnjẹ yìí jiná, Ọlọ́run sóúnjẹ. Ọ̀gbẹ́ni, bọ́ bá gbàdúrà tán, ó wọlé ìdáná lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà tá à ń gbà yìí kò ní ìdí ká máa gbà à ń fàkókò ara wa ṣòfò ni. Bẹ́ẹ̀ bá wá dé gbogbo ìta wa gbangba, àfiṣe mọ́ọ̀sì, àfiṣe ṣọ́ọ̀ṣì, àfiṣe mọ́ṣáláṣí, ilé iṣẹ́ sì ń bẹ àrídálẹ̀.
Àkànbí ọlọ́gbọ́n ló.
Bàbá wa lọ ṣọ́ọ̀ṣì ọ̀hún tá a dé, tá a lọ mọ́ṣáláṣí ọ̀hún tá a dé sẹ́ ẹ̀ ṣe iṣẹ́ kọ́ là á ṣe ni, iṣẹ́ ní sọ ní dẹni gíga, ẹ̀sìn kọ́ o.
Kò sáré olóyè àdó. Ẹjá gbé lárugẹ ọmọ wa ní.
Kò ní bàjẹ́ Fèmí àti yẹn. Dákun, ọ̀rọ̀ ìsí títa lẹ́ òní ní abala ìwà ìdílé Yorùbá. Àti lébàá là ti ń kẹ̀sọ́ròde. Mo rọ̀ wá, gbogbo ọmọ Yorùbá àtàtà ní ń bá wí o, àwọn ọmọ kóòtù òjíire, àwọn ọlọ́gbọ́n èèyàn, ẹ dákun, etí ìmọ̀ ní bá ń fi gbọ́.
Má jẹyà. Má jẹyà ó jọ.
Otí òye, otí òye, otí òye ni ẹ fi gbọ́, ẹ má fi tìmọ̀ gbọ́, ẹ dákun.
Jẹyà ó jẹ.
Ẹ jẹ́ ká ṣàtúnṣe. Ẹ̀bẹ́ ẹ̀ gbọ́, kẹ́nìkan ló ń fi gbogbo Ìbàdàn wọ́n fi kọ́ ṣọ́ọ̀ṣì. Ṣé ń tó dànù? Ṣé tó bá dá lé iṣẹ́ lẹ̀ dáadáa, ẹ dákun, sáwọn èèyàn ò ní mọ̀ ṣàdúà fún un?
Orí àpẹẹrẹ.
Àbí iṣẹ́ Ọlọ́run wo ló tóbi pé ká fúnyàn níṣẹ́ kó sì máa tọ́jú ara rẹ̀, kó máa tọ́jú ìdílé rẹ̀ ńbẹ̀? Sírú ẹni bẹ́ẹ̀ ò ní máa ṣàdúà fúnyàn?
Gbére kò mí o.
Ọjọ́ Monday ìpàdé ìṣẹ́gun, ọjọ́ Tuesday ìpàdé obìnrin rere, ọjọ́ Wednesday àdúrà tàwẹ̀, ọjọ́ Thursday ìyìn rere, ọjọ́ Friday ìṣòru, ọjọ́ Saturday àlọ́ múra kalẹ̀ ń ṣọ́ọ̀ṣì, ọjọ́ Sunday àlọ́ látàárọ̀ àdé lálẹ́. Gbàwo là á ṣiṣẹ́ gan? Ìdínà tí ìṣẹ́ àti òṣì tó fi ń mú wá dandan.
Ọ̀ṣọ́hun láyé ń pé bọ̀.
Àbẹ́ẹ̀rí táwọn ìjọ àgbáyé tán gbé jáde ni pé àwọn ìlú tó tòṣì jù kó náà tún pe orílẹ̀-èdè ní the capital of the poverty, the poverty capital of the world. Àwa sì la gbàdúrà jù, àwa la ní ṣọ́ọ̀ṣì tó tóbi jù lágbàáyé, àwa la ní ìjọ tó tóbi dáadáa kéèyàn mọ̀ kọ́jọ 100,000 capacity ń bẹ l'Àbújá ń bẹ̀ wọ́n. Ẹ dákun torí Ọlọ́run, ibo ló wá gbà mú ìgbésí ayé wa dáa?
Mọ̀nà mi lórí o.
Ẹ jẹ́ ká ṣe ní tó yẹ ká ṣe.
Rí o.
Àṣà àti ìṣe wa, ẹ jẹ́ ká padà sí i. Ẹ jẹ́ ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ dáadáa. Bá a bá ṣiṣẹ́, Ọlọ́run gan dùn ún sìn.
Gbá mi lórí.
Bá a bá ṣiṣẹ́ tá a lówó lọ́wọ́, Ọlọ́run gan dùn ún sìn. Ẹ rí ni ọ̀pọ̀lọpọ̀ ń sìn, ó ti lọ ṣọ́ọ̀ṣì nísìn, ó ti nà tíyantíyan nígbà tí ò rówó ọkọ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Gbàtẹ́ ẹ̀ rówó ọkọ̀ sọ àmì ìpọ́nlọ́hùn òjọ́ lọ́ mọ́. Àbí ó sọ pé tẹ́ ẹ bá gbàdúrà nílé Ọlọ́run nígbà gbogbo ìgbà tá a wá lò ń ṣọ́ọ̀ṣì, tá a ń lò lásàlátù yìí, tá a bá fi ṣiṣẹ́ òòjọ́, sáwùjọ wa ò ní dáa.
Ó dà ṣe ń tè.
Nígbà tí bàbá ò ṣe, ẹ dákun, bò lọmọ ó ṣe wá rí?
Mi ò ní fọ́.
Àbẹ́ẹ̀rí báwọn ọmọ wa ṣe rí láwùjọ lónìí ni. Àwa làwọn ọmọ wa ń ṣiṣẹ́ kíṣẹ́, ń ṣe yahoo, ń ṣaṣẹ́wó. Àwa làwọn ọmọ wa ń mùmúkùmú kiri ìgboro torí pé ọjọ́ ọ̀la wa gan a ò ṣètò rẹ̀ dáadáa.
Gẹ́gẹ́.
A sì ti sàpòyàkọ́ àìpẹ̀pòyàwó gan òun làwọn ọmọ yìí ń rè o náà sì ń jẹ díẹ̀díẹ̀.
Ẹni tí lákọ̀ọ́sẹ́ ẹ ò mọ̀ ní rògùn àkóbá.
Tó o mú kí yín ẹ ṣe, mo dúpẹ́.
Ẹsẹ̀ kò mọ̀ ní kó bá yín.
Ẹ má jẹ́ ká bá a lọ ní wò nà mọ́, ẹ jẹ́ ká dá a dúró báyìí.
Àdúrà mi ó dàmí àṣẹ o, ọdẹ roko, ọdẹ pẹran, ọdẹ pẹran òkété, kíkú kórè wá kété.
Ẹ ṣe ń jàre, Ọ̀gbẹ́ni Olúṣọlá Adébáyọ̀.
Àmì àṣẹ o.
Ṣe é rí? Ah, ó mà ṣe o.
Parun.
Ìyá ọmọ ìyá ń bẹ fọmọ, ìyá ń bẹ fọmọ aláìgbọ́n o. Ẹkún mọ̀ ń bẹ fọmọ tí ń sá kiri. Wọ́n wá ń ta òróró fún wa, ń tò òróró fún wa. Ẹ dákun, kí lòróró ṣe? Kí lòróró ṣe? Ẹ kí lòróró ṣe? Ó mọ̀ rìn mí ń jàgín ọ̀pọ̀.
Ìkànnì yìí a ò ní fi yọ sàwátì ọ̀. Ìṣẹ̀ṣe ni ká máa ṣe, ìṣẹ̀ṣe ni ká máa ṣe o.
Kò ní bàjẹ́ Fèmí àti ẹ dákun, gbogbo tó bá yẹ ká ṣe, jẹ́ ká ṣe dáadáa.
Yorùbá ronú.
Ṣe bọ́ṣọ́ ọ̀rọ̀ kan tó ṣá. Ìbá ìbọn ṣọkàn pé bọ́ bàtálá o. Ọjọ́ bá tó ṣiṣẹ́ ajé ló máa ra jẹjẹ o. Òòṣà tí ń dọ̀lẹ̀ ò sí o. Ọjọ́ bá tó ṣiṣẹ́ ajé ló máa ra jẹjẹ o. Iṣẹ́ lóògùn iṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi.
Àwọn bàbá wa yìí ti sọ̀rọ̀ kalẹ̀.
Báwo rẹ ní fẹ̀yìntì bí ọ̀lẹ làárí. Báwo bá wá rẹ ní gbẹ̀kẹ̀lé àtẹ̀rámọ́ṣẹ́ ni. Ẹgbẹ́ ẹ̀ lè lówó lọ́wọ́ kí ọ̀rẹ́ ẹlẹ́ṣin lè kàn. Ìwọ gbójúlé wọn kò fẹ́ẹ̀lì. Oníkálukú ayé àbí tiẹ̀ lára màní. Tó bá sì tún wẹ̀ dọ́gba yìí ni.
Bẹ́ẹ̀ ni jàre, arábìnrin mo yín. Gbogbo àwọn tí ó sòótọ́ fún wa àní gbọ́. Ìbálòlóòótọ́ ilé nínú àwọn bàbá wa náà ló sọ bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi.
Fẹlá sọ̀sọ̀sọ̀ ó sọ tiẹ̀, a ò gbọ́ o.
Iṣẹ́ la fi jẹ́ ní
Gbogbo àwọn bàbá yìí sọ tí wọn àní gbọ́, àní kà wọ́n kún. Àmọ́ àwọn tí ó mọ tàn wá ń gan, àwọn tí ó mọ tàn wá ń là mọ̀ sátẹ̀lé kiri.
Kó má ṣe bọ̀ṣún. Kó má ṣe bọ̀ṣún.
Kò sí gbogbo ohun téèyàn lè ṣe láyé yọ. Ọ̀bá àríkọ́ lè kú sí ṣọ́ọ̀ṣì, ọ̀bá lè kú sí mọ́sálásí, ọ̀bá àbọ̀sàbọ̀sà títí bọ́ ọ̀bá ṣiṣẹ́ ajé kò sóúnjẹ fún ọ. Bíbélì gan sọ bẹ́ẹ̀, ó ní ẹni tí ò bá ṣiṣẹ́, ó ní kò yẹ kó jẹun. Kí wàá là ń bá kiri?
Báwo Ọlọ́run fi rán mi sí ẹ. Ọ̀rẹ́ mi tẹ̀sí gbọ́. Láì fàdókun, ọmọ rí yóò tó ti tó pàjọ ṣọmọ bẹ́ẹ̀. So iṣẹ́ ọwọ́ ẹ̀ àgbẹ̀ débi ńlá láì sáré kiri.
Ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ wà dáadáa.
Iṣẹ́ ni ó máa ṣe bọ̀.
Gbogbo àwọn tán fi ń tàn wá yìí, ó ti tó gẹ́, ó tó gẹ́. Ẹ̀ dákun.
Ẹ jẹ́ ká gbé nǹkan tiwa, ká gbé lárugẹ. Ẹ̀yin náà ẹ ti bí wò, ẹ ti bí wò. Tẹ́ ẹ bá mọyì ara yín, kò sẹ́ni tí ó mọyì yín o. Tẹ́ ẹ bá sì ta ara lé yín, tẹ́ ẹ bá tà lọ́pọ̀, ẹ dákun, tó bá yá ẹ ní rírà lọ́wọ́n. Ẹ jẹ́ ká ṣe ní tó dáa, ẹ jẹ́ ká pọnra wa lé. Ìgbà wa tá à ń pè ní pàǹkàrà yìí ló jẹ́ ká máa fi wá kólẹ̀. Ló wá di pé tọ́mọ aládé bá sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ ò múlẹ̀ mọ́. Tọ́ba àlú bá sọ̀rọ̀ báyìí, kò sẹ́ni tó kà á kún. Kí ló dé gan? Kí ló dé gan? Ẹ dákun, ọmọ aládé, ọmọ Yorùbá àtàtà, mo rọ̀ wá, ẹ jẹ́ ká ronú sọ̀rọ̀ yìí o.
Tó ti jáde ló mọ̀ra jẹjẹ o. Irun ẹ̀ márùn-ún owó ẹ̀ òkè tí ẹni 20 times. Ọjọ́ bá tó ti jáde ló.
Ọba kírun 20 times, tó ọba ṣiṣẹ́ ajé, ọ̀ lè ra jíjẹun.
Jáde ló máa rówó ṣeun rẹ̀.
Bó sì wù ọ́ kọ́ máa lọ sóòru lójoojúmọ́, bó ọba ṣiṣẹ́ ajé sẹ́, ọ̀ lè ra. Kò sí mírèkù o.
Tí ìṣe
Yahoo ní ń jẹ́ mírèkù, kò sí mírèkù níbì kankan. Ọlọ́run á máa ṣiṣẹ́ ìyanu, Ọlọ́run á máa ṣiṣẹ́ ìyanu. Àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ìyanu tọ́lọ́run ṣe yìí, ní tipa èèyàn ò bá ká lọ́lọ́run máa ń ṣe níṣẹ́ ìyanu. Ọlọ́run ò ní bọ́ ọ ṣiṣẹ́ ẹ, bẹ́ẹ̀ ni Ọlọ́run ní bọ́ ọ ṣiṣẹ́. Lọ ṣiṣẹ́, tó o bá wá ṣiṣẹ́ ẹ̀hẹ́n, Ọlọ́run wàá fàlùbáríkà ṣiṣẹ́ ọwọ́ rẹ̀. Ẹ rí opó nìní nígbà tó lọ bá wòlíì, tó sọ fún wòlíì pé ẹ oúnjẹ gbèsè ọmọ òun, wòlíì ní kí lọ ní nílé, kí lọ ní? Ó lòun ní òróró. Ó ní lọ gbé wá òróró yìí wá, lọ yá kòkò dáadáa. Kí ni wọ́n gan ní tọ́nà ó bùkún fún? Ọ̀ságì lọ́gbẹ́ ọ̀tògbùrọ̀ lọ́fà, àwọn bàbá wa ló sọ bẹ́ẹ̀. Ọ̀wá dèdí ọ̀pẹ ọgbẹ́nu sókè pọ́n ọ̀fẹ́ níro. Ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ òòjọ́ wa. Gbogbo àwọn nǹkan tá a gbé lórí tá a sọ di bàbàrà yìí, ẹ jẹ́ ká gbé lẹ̀ o. Ẹ̀sìn àjèjì ìṣẹ́ ní mú bani, torí pé gbogbo táwọn bàbá wa fi lé wa lọ́wọ́, iṣẹ́ oko àṣẹ mọ́. Ṣe bá àwọn ẹ̀sìn náà wọlé náà lè wà kú òlóko? Àbáwọn náà kọ́ ni, àbáwọn àjòjì náà kọ́? Ẹ dákun, mo rọ̀ wá dáadáa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, ẹ jẹ́ ká tẹpá mọ́ṣẹ́ wa, ẹ sì jẹ́ ká mọ̀ pé Yorùbá ló níṣe, Yorùbá ló làṣà.
Ẹni tí iṣẹ́ ń ṣe ni ó máa ṣe bọ́ṣun. Ọ̀rọ̀ kan tó ṣá. Ìbá ìbọn ṣọkàn kó bọ́ bàtálá o. Ọjọ́ bá tó ṣiṣẹ́ dé ló máa ra jẹjẹ o. Òòṣà tí ń dọ̀lẹ̀ ò sí o. Ọjọ́ bá tó ṣiṣẹ́ dé ló máa ra
Kò ní bàjẹ́ fẹ́nìkan kan wa. Ẹ ṣe mú kí yín dáadáa tó. Ẹ jẹ́ ká máa fi léyìí ṣèlọ́nà. Mo wí bá ń lẹ́ kaná, ọ̀rọ̀ náà kàmìlà ó pọ̀ ní, ẹ má bínú.
Iṣẹ́ làbí.
A ó pàdé ní ọjọ́ Àbámẹ́ta.
Ọ̀rẹ́ ní fẹ̀yìntì.
A tẹ̀síwájú, a tún fà á tún sọ díẹ̀ náà, a sọ díẹ̀ náà ń bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ ní gbẹ̀gẹ̀.
Ẹ mọ́ gbàgbé, lórí ètò lónìí, ọ̀rọ̀ orogún ló yẹ ká sọ.
Lọ́wọ́ kí ọ̀rẹ́.
Ṣùgbọ́n lágbára Ọlọ́run, lórí ẹwà ìdílé Yorùbá ní ọjọ́ 8, a ó tẹ̀síwájú.
Wọn kò fẹ́
Ẹ wá jẹ́ ká ṣe báyìí.
Kálukú ayé.
Ẹ mọ̀ bá mi pín ètò yìí dáadáa, ẹ fi ránṣẹ́ sí gbogbo àwọn olólùfẹ́ yín. Ẹ tẹ́ bá rò bóyá kó gbọ́ èdè yìí, ètò yìí, ẹ jẹ́ ká gbọ́. Ẹ jẹ́ kí nǹkan tiwa, ẹ jẹ́ kó wù wá o. Ẹ jẹ́ ká tẹpá mọ́ iṣẹ́ ọwọ́ wa, ká sì gbé àṣà wa, ká gbé lárugẹ. Èyí tá a gbé àṣà aláṣà lárugẹ yìí tó ẹ̀rí ibi tó bá wa dé, ibi tẹ́ ẹ bá wa dé náà nù. Ẹ̀yin olórí ẹ̀sìn, ibi tẹ́ ẹ bá wa dé náà nù. Àbẹ́ẹ̀kọ́, ẹ̀yin olóṣèlú wa, ibi tẹ́ ẹ bá wa dé nù. Àmọ́ àwọn ọba wa náà ti wá ń tọwọ́ bọ̀ o, àwọn náà ti ń bá wa lọ bí tí ò dáa. Kò ní bàjẹ́ fẹ́nìkan ọ̀kan wa o. Tó bá dọjọ́ Àbámẹ́ta, ó tún pàdé ìpàdé wa bí oyin. Mo sọ yìí, mo dúró náà máa kàn bí. Ire o, ire gbàǹgbà.
Bọ́rọ̀ lẹ́nu mi bọ́wọ́.